Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ìwọ ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Kọ́dírí Hamzat mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí o, ló fi hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí, ló fi hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn Kọ́dìrì mi o, kò ní fi ẹ̀ hàn láhàn pàùsà mi o. Ọ̀rẹ́ mi tó bá fẹ́ gbé tó àpá, ètò tó kọ́ ní lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dírí Hamzatu alákànní mi. Kọ́dírí Hamzatu kò pẹ́ láyé. Kọ́dírì, ayé tí ń gbádùn ẹ, àmì kíwọ náà gbádùn ara ẹ. Mo láyé tí ń gbádùn ẹ o, kíwọ náà gbádùn ara ẹ. Kíkú má pa eré wéré wé Kọ́dírì, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀ sáwọ́ ṣé o. Ọlọ́run fi rán Kọ́dírì mi Hamzat Àkànní òun máa pè nípa ká sọ̀rọ̀ tó mọ́yán lórí ọ̀rọ̀ àgbọ̀ fi kọ́gbọ́n, ọ̀rọ̀ tó máa yẹ ní ìtò tó mú rójú, ọ̀rọ̀ tó múnú létò tó mú rójú, ọ̀rọ̀ tó mú ìlú tó mú rójú o. Ẹnu Kọ́dírì Hamzat lẹ́ ó ti gbọ́ Kọ́dírì Hamzat.
Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹnìkan ní kí n bá wọn sọ fún yín ipe lórí ìwádìí pé
Pé bí abẹ́ yẹ sọ bí wọn kí mo ṣẹ̀yìn.
Ẹ ṣeun tọ̀ náà ni o. Ọlẹ̀ ṣeun, máa béèrè mo ní à kí ni nǹkan tí Ayé gbẹ̀ngbẹ̀ ṣe fún yín o?
Mo ṣe. Mi ò ṣe bẹ́ẹ̀ tẹ́ ṣe gbọ́rọ̀ yìí ṣe.
Ẹ ti ẹ̀ ṣe ná.
Ẹ̀yin lẹ fẹ́ rope mi.
Ìwà lèmi tẹ̀ tó ń parọ́ mọ́ ní ìsìn.
Ẹ fẹ́ rope mi nìyí.
Ebe sì gbọ́n tí mo fẹ́ sọ ná.
Ìṣe yìí gbọ́. Àbúrò tẹ́tí ní pé kẹ́rì ọ̀kan mo jẹ́ pé kí mo ṣe.
Ó tó àṣà gbọ́dọ̀ sọ̀rọ̀ báyìí.
Ìṣe bó bá ní ẹ máa kí mi màá ń gbọ́.
Ẹ ṣùgbọ́n tó bá lẹ̀ ṣeun.
Ẹ wọ́n ní kí wọ́n fẹ́ tẹ́tí gbọ́rọ̀ ìṣe nígbà tí wọ́n fi ṣẹ̀ṣẹ̀ ní first lónìí lónìí first.
Ọ̀dà, mo ti gbọ́. Ṣé n sáà jíṣẹ́ rẹ̀ kẹ́ wá wò bọ́yẹ̀ ṣe ni àbẹ̀ṣẹ̀ kọ́.
Ó yẹ jíṣẹ́ rẹ̀.
Ó ní ẹ fi ewì wọlé fún òun lórí ètò rí.
Àwọn ọ̀sìn yìí iṣẹ́ pé ìṣe báyìí.
Ó lóun sì fẹ́ gbọ́ ewì lẹ́nu yín.
Torí pé mi ò wí ké mi ò ṣe.
Ah, ṣé ẹ mọ̀ kí ni?
Àyìn mi ò wí ké.
Tó ẹ tọrọ mi ń ṣẹ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, àyè gbẹ̀ngbẹ̀ láwọn èkéwì o.
Wípé mi ò ṣe.
Ṣùgbọ́n ẹ kọrin fún wọn.
Orin.
Ṣé ẹ kọrin fún wọn? Ṣé ẹ gbọ́dọ̀ ní Jímọ̀ Jímọ̀ olóyin?
Ẹ orin ò wá, orin ò wá ní.
Kò tún wá náà.
Kò wá ní.
Ṣé ẹ gbọ́ báyìí?
Wá o.
Ó lè wá létà. Ó ti yé mi. Ṣé o bẹ́ẹ̀ ni àbí sàn ni?
Ètò bá wà la máa kọ.
Ó ti yé mi. Tó ẹ̀yin aráalé, akíyín pé káàbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin a fẹ́ béèrè kinní kan lọ́wọ́ ẹ̀yin èèyàn o. Ọ̀rọ̀ tá a lè fẹ́ sọ yìí náà, ẹ̀yin àáfi lọ́lí màmá náà sáàrin wọn. Ṣó wa tá a sọ fún yín, ìnáwó ti bẹ̀rẹ̀ fún wa o, àbí bò ní ayé gbẹ̀ngbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ìnáwó ti bẹ̀rẹ̀ fún wa o. Ọ̀pọ̀lọpọ̀ lè máa rò pé tó bá ti súnmọ́, a máa support ẹjọ́ láti sìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ̀ tó lọ́ bá fún lágbára, ẹ tètè support wa láti ilẹ̀ báyìí ká lè bá a láǹfààní àti tètè plan.
Gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe, torí pé nǹkan pọ̀ lọ́rùn wa. Show yẹn máa ń dùn. In fact, ẹ̀yin gan ẹ máa wà proud of QH Radio tó bá dọjọ́ show yẹn, torí pé one in town ló máa ń jẹ́. So a ní a sọ fún matron wa ni àti gbogbo ẹ̀yin fans ìpè a ti nílò support yín báyìí báyìí. Tẹ́ ẹ bá ti gbọ́ ètò ìtàn, mo fẹ́ kẹ́ ẹ fi àláti dẹ́rùbà wá kó dún gbìm. Ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ kàn fi àláti dẹ́rùbà wá. Matron wa àtàwọn aráalé, general àṣẹ o. A dẹ̀ mọ̀ pé tá a bá fi padà gbé ojú wa síbi táyé bọ̀bọ̀ máa ń gbé ojú wọn sí lórí òkè wọn ni. Ibo nìrànlọ́wọ́ wa yóò ti wá?
Ìrora yóò tọ̀dọ̀ Ọlọ́run wá.
Ẹ kú ṣe jẹ́ adájọ́ tìlẹ̀.
Àlèdà.
Àlédálẹ̀.
Kì í sọ̀nà wa, ọ̀nà wa la wà yìí.
Karamọ́ tọ́ jẹ́jẹ́.
Bàbá dalẹ̀ àtẹ ọlọ́mọdé àtẹ.
Kọ́lùwẹ̀ bá wa di wòlíì fẹ́ẹ̀kì. Tó ṣó wa tá a ló ń bọ̀ lọ́nà àjọ̀dún ọdún 5 tá a dá rédíò wa sílẹ̀. Ẹ wò ó ń kànlẹ̀kùn báyìí, ṣùgbọ́n ìnáwó ti wà ní rẹpẹtẹ. Gbogbo àwọn nǹkan ti wà tá a ti fẹ́ ṣe, tá a ti ní di support ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má jẹ́ kọ́rùn owó wa àti ẹ̀ mọ̀ pé ẹ̀ ní jẹ́ kọ́rùn owó wa. Tó lọ́lá Ọlọ́run, lọ́lá lọ́lí màmá àti lọ́lá ẹ̀yin fans wa, àmọ̀pọ̀jọ́ òní tiwa. Ẹ jẹ́ á gbọ́ polówó wa ná. Lẹ́yìn ìgbà yẹn, ká gbọ́ ti OEA náà. Lẹ́yìn polówó tiwa yẹn, ti OEA máa tẹ̀lé. Tẹ́ bá ti gbọ́ ti OEA náà tó ti tẹ̀lé, then á wà bọ́ sínú agbami ètò. Ẹ kú kalẹ̀ o.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
OEA herbs and shrub spices. OEA Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn bí ó ṣe jẹ wọ́n lógún, òun náà ni ẹ ṣe gbọ́ yẹn. Kò ń dẹ̀ ṣe pé bẹ́ẹ̀ wọ́n fi ń ṣàwàdà, ó jẹ wọ́n lógún gan ni. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, wọ́n ní kábọ̀n kí ayé bọ̀bọ̀ pé ẹ kú Jímọ̀ òní o.
Èmi nìyẹn o.
Wọ́n ní ẹ̀mí ó sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ o.
Aminatu ya Rabbi.
Wọ́n sì ní kí n bá wọn kí pé a kú àyájọ́ ti ìsinmi ti àwọn òṣìṣẹ́ lágbàáyé eléyìí tí ó ń lọ lọ́wọ́.
Adúpẹ́. Adúpẹ́.
Wọ́n ní abá kí ayé bọ̀bọ̀ o wípé kẹ́ ẹ jẹ́ pé àwọn lè sinmi o, pé ìbá èṣù lápá kan o, pé kásábà kí yín dáadáa o.
Bẹ́ẹ̀ni. Ẹ̀rí pé ń dáhùn.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ polówó iléeṣẹ́ OEA, ẹ má gbàgbé pé gbogbo ìgbà la fi máa ń sọ fún yín, tá a dé máa ń tẹnumọ́ fún yín pé ẹnikẹ́ni tó bá dàbí pé nǹkan kan yọ lẹ́nu nínú àgọ́ ara, ó lè jẹ́ ojú tó ń ṣú, àbí inú egungun ló ń ròyìn, tàbí àwọn nǹkan míì tó jẹ mọ́ àìsàn tó máa ń yọni lẹ́nu nínú àgọ́ ara, ẹ̀yin ẹ má wulẹ̀ dára yín láàmú, ẹ kàn pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ bá wọn sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ń ṣe yín. Déédéé àrùn tẹ́ ẹ bá rí pé ó ń ṣe yín nínú ara, òun náà ní kẹ́ ẹ sọ fún wọn. Ojú ẹsẹ̀ dẹ̀ ni wọ́n fún yín ní oògùn eléyìí tẹ́ máa lò sí. Á dẹ̀ kúrò ńbẹ̀. Nọ́mbà tẹ́ fi lè bẹ́ẹ̀ tó nílé iṣẹ́ sọ̀rọ̀ rí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nọ́mbà tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀ nìyẹn. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
A kí yín lọ́tún, a kí yín lósì, a kí yín ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Tó mẹ́trọ̀nù wa, ọwọ́ méjèèjì mo fi bẹ́rí, oh sorry, ọwọ́ kan mo fi bẹ́rí. Ẹ bá ń gbọ́ sàn, mo bẹ́rí fún yín.
Bẹ́ẹ̀ni.
Orí tí mo bẹ́ fún yín yẹn, mo tún fi ń show appreciation lórí àwọn dáadáa tẹ́ ẹ ti ń ṣe sí wa bọ̀, lórí àwọn ibi tí ẹ ti ràn wá lọ́wọ́ dé. Lágbára Ọlọ́run, á túbọ̀ máa rí yín bá.
Àmín.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
A kí mother of the nation, a kí queen, a kí áńgẹ́lì wa ní QH Radio, a kí God sent, a kí ìyá rere, a kí màmá onínúure, a kí màmá olóyè rẹpẹtẹ, a kí ginger, a kí lólí màmá, a kí ọbabìnrin of QH Radio, Arẹmọlẹ́kún of QH Radio Kingdom, a kí lólí màmá pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Alájà Bùnmi, grandma àwọn boys, a kí Alájà Bùnmi pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ sì kú ọlá Jímọ̀.
Bẹ́ẹ̀ni.
Senior prophetess Mama J, mọ́mí wa dáadáa láti United Kingdom, senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni. A kí wọn. A kí wọn.
Bákan náà la kí grandma wa láti Nàìjíríà, Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland.
A kí wọn káàbọ̀. Mọ̀mọ́ ní Canaanland.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Lágbára Ọlọ́run, a máa rí yín bá o. Alájà Dáúdù, ìyá àdínní ìwọ, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Bákan náà la kí Mrs Mudashiru, ìyá pupa.
Bẹ́ẹ̀ni.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́.
Ojú òní tí yín o.
Àmín.
Lábẹ́ bẹ́ẹ̀ náà, ká má gbàgbé ká tó kí ìyáàfin Àbí ká sọ pé ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé atúnayéṣe of QH Radio, ìyáàfin Monique Akínpẹ̀lú.
A kí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò. Lágbára Ọlọ́run, ojú ni ti yín o. Tó bá a ṣe wá ń tẹ̀síwájú, ká kí Mr Moses D1 láti France, ìpè wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé o, ẹ kú àdúrótì. Mr Ayékòótọ́, ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Ẹ ṣeun o. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Tó bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé sórí ètò, a máa fi wọ́n hàn, ṣùgbọ́n ká má gbàgbé láti kí new grandma wa náà láti Florida, new grandma wa láti Florida. Ẹ káàbọ̀ sí orí ètò mà.
A kí wọn.
Lágbára Ọlọ́run, ojú òní tì yín, a máa rí yín bá. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni, Alhaji.
Ẹ tún káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Tó mo ti kí yín, ẹ̀yin náà kí mi.
Ẹ káàbọ̀, Alhaji.
Kẹ́sì kí àwọn aráalé.
A kí Alhaji káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o.
Ṣé dáadáa lè wà?
Bẹ́ẹ̀ ni, ṣá ká ṣàṣọkí dáadáa náà ni.
A kú oṣù tuntun.
Èmi nìyẹn. Ṣé kẹ̀ tí ń fàbòsí kún kìíní yìí?
Mo ní a kú oṣù tuntun.
Tí ń jọ pé mú mi sí i.
Rárá, mo kí pé a kú oṣù tuntun ni.
Dáná, èmi nìyẹn jàre.
Ọ̀dà. Ó dénú tèmi bí mo ṣe ń kí.
Ọkàn mi ò wá lóde nù yín.
Ó dénú tèmi.
Ọkàn mi lè ń tàn mí.
Rárá, ó dénú mi.
Lóòótọ́. Ọ̀yà, èmi nìyẹn.
Àkójímọ́ ni.
Ọ ṣe é pé kí ni yóò dénú yín ayé gbogbo? Ẹ ti ń pẹ́ jù lórí ẹ̀ ńgbà tí gbogbo ẹ̀mí rẹ̀ fẹ́ kí lù wẹ̀.
Ẹ tètè dá mi lóhùn ni.
Ọ̀dà, èmi nìyẹn o, èmi nìyẹn o, èmi nìyẹn o.
Àkó ètò tá à ń ṣe lọ́wọ́.
Ọ̀dà, èmi tún nìyẹn.
Ọ̀yà, ẹ dá mi gbé tó lọ.
Ẹ wà tí kí àwọn ará lè ẹ máa wò ó, ẹ wà ó bẹ́ẹ̀ sì kí àwọn bọ́yẹ̀ kí ẹ dáadáa bẹ́ẹ̀ mọ̀ kí ẹ náà ní kí a bò sí.
A kí gbogbo lé wípé a kú oṣù tuntun o.
Sọ parí. Sọ parí. Àwọn nìyẹn o.
Oṣù May la wà, a ti bẹ̀rẹ̀ oṣù tuntun lónìí. Jímọ̀ tá a tún lọ kírun la bẹ̀rẹ̀ oṣù tuntun. A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, a kí gbogbo ilé pátápátá, ẹ̀yin tẹ́ mo wà lórí Facebook àtòrí YouTube. A kí wa wípé a kú oṣù tuntun o, oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù àánú, àánú láríwá, àánú ní gúúsù, àánú ní ìlà oòrùn, àánú ní ìwọ̀ oòrùn. Ní Ọlọ́run bá òkè yóò jẹ́ kí àánú wa wá rí gbogbo àtàǹgbọ̀ wa nílé iṣẹ́ QH Radio. A kí wa wípé ẹ káàsán o látàpá àbí yálà inú iléeṣẹ́ wa làwà ní àbí abilé làwà àbí nínú ìrìn àjò wa níbikíbi tí afẹ́fẹ́ tó bá ti ń fẹ́ sí wa. A kí wa pé ẹ káàsán o, àdẹ̀kù oṣù àánú, torí pé gbogbo alágbára Ọlọ́run ara àánú gbà nínú oṣù yìí. A tún ti dé o lẹ́ẹ̀kan sí, a fi orúkọ Ọlọ́run a fi kí gbogbo wa, a kí màmá wa o, màmá onírè matron wa, lórúkọ matron wa, fi kí gbogbo ilé pátápátá pé a kó àsìkò yìí. A tún ti dé sórí ètò current affairs. Bímbọ́ Lágbájú lórúkọ tèmi tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Orí ọ̀rọ̀ Lateef Adédìméjì òun la fẹ́ lọ, àtòun àti mo bí pé ìyàwó ẹ̀, orí wọn la fẹ́ lọ. Ọ̀rọ̀ tá a sì fẹ́ sọ, orí wọn ló dá lórí o. Àyè gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Àti àmọ́tólúwẹ̀ ṣe fún yín nìsín, àmọ́tólúwẹ̀ ṣe fún yín.
Kò sọ́gbọ́n tó lè dá.
Kò síwá tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Ṣe ìsáyé bọ̀bọ̀?
Rárá.
Ayé ò wà ní.
Àti pé mo pa Aláàjì.
Bẹ́ẹ̀ ni.
Ẹni pé èyí ni mo pàrọ̀ tí ma tó ní Aláàjì.
Bẹ́ẹ̀ni. Yóò dùn mí pé ohun ilẹ̀ lẹ fi pè é.
Ni mo ṣe kọrin yẹn.
Ṣé mi lẹ kọ́ fún ni?
Rárá, mo orin yẹn kàn wá sí mi lẹ́nu ni.
Ìwàkúwà nìyẹn.
Pé kí n kọrin òbí.
Ìwàkúwà nìyẹn.
Yìí bú yìí dá ọkọ yín.
Ṣé tí òwe bá ti jọ owó ẹ tó bá ti ń nà bá ti ń nà ká pé Àtàgbàkù la fi ń júwe ọ̀kan.
Rárá, yín kọ́.
Bẹ́ẹ̀ ṣe kọ́tọ̀
ọwọ́ àparí ẹ̀ pé ilé ayé fúngbà díẹ̀ ni o.
Ẹ tiẹ̀ tó látà ẹnu lẹ́yìn tiẹ̀ ló ti. Tó a ní sọ pé torí pa fẹ́ lọ sí orí ọ̀rọ̀ Lateef Adédìméjì àtìyàwó ẹ̀, a máa kọ́kọ́ fi ẹsẹ̀ kan yà sínú tíátà generally. Ayé gbẹ̀ngbẹ̀, àwọn onítíátà, Kí ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tí wọ́n jọ wà ní bíi the same category tàbí tó jọ wà ní caucus ni wọ́n máa sábà ran ara wọn lọ́wọ́?
Ara olówó ń sọ̀rọ̀ olówó náà ń ṣe.
Olówó ń sọ̀rẹ́
Olówó sọ̀rẹ́ olówó, olòṣì sọ̀rẹ́ olòṣì, òye lámẹ́lọ́rẹ́ tèmi. Olówó ń sọ̀rẹ́ olówó ni.
Náà fi ṣe.
Ara àwọn àtọ́jú àwọn kátígórì tí wọ́n ti para wọn, tí wọ́n ti pa wọ́n tì, ṣùgbọ́n àtọ́jọ́ ń ṣolówó ara wọn náà jọ náà ń tẹ̀léra wọn.
Máa ń tẹ̀léra wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé bọ̀ṣírò àìdí àyẹ̀wò òkè kó lówó máa sọ̀rọ̀ olówó?
Òbí ti fi kọrin ti pẹ́ káà tó dá igi náà ti kọrin yẹn.
Kí ló bí sọ nípa àárín yẹn?
Òun náà ni olówó ń sọ̀rọ̀ olówó.
Olùsí sọ̀rọ̀ olùsí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n téèyàn bá wá lówó lọ́kọ̀ ẹ kó mọ̀ pé pàdé ẹ̀ lọ́lẹ̀. Àbí kílẹ̀ ni mo ti sọ? Àwọn wàá rò báwa ṣe ń sọ yìí.
Tí pàdé náà bá tẹra wọn pé tí pàdé náà bá tẹra wọn ṣé wọn á pè lọ́lẹ̀.
Ètò jẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ bàbá tí wọ́n ń pè ní Kùkùté.
Bẹ́ẹ̀.
Bàbá kan tó ń pè ní Kùkùté.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan. Wọ́n dẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ ó pọ̀. Wọ́n láwọn ti pẹ́ nínú eré orí ìtàgé. Àwọn dẹ̀ ti pẹ́ débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ pé wọ́n ti mékè láwùjọ, àwọn ti bá wọn ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ṣùgbọ́n tó yẹ káwọn kéèyàn ò ní, yes, bá ṣe pùtẹ̀ nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tó yẹ kéèyàn ò ní gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ eré orí ìtàgé, wọ́n làwọn ò ní. Ọ̀tọ̀ tí ẹni bí táwa fọkàn sí. Ìgbà táàbí wọn léèrè pé eg bíi kíni náà wá ní ẹ wo bí Kùkùté ṣe wà yẹn, wọ́n lè jẹ́ àpèjọ tán ti wà láti over 30 years láti ń ṣiṣẹ́ Tá a ti ń wò wọ́n, wọ́n là kàn rí àwọn pé alára kò mọ̀ṣẹ́ làwọn ṣe ẹ̀kú mọ́ sára.
Tàti wo mọ̀ nínú movie. Bẹ́ẹ̀ ni.
Wọ́n làwọn ò ralẹ̀ rí débi pé wọ́n máa kọ́lé. Ètò wa ká mi láàánú ọ̀rọ̀ wọn ni pé wọ́n lọ́dẹ̀ fi orí ọ̀fẹ́ yẹn sọ fún àwọn eléyinjú àánú tọ́lọ́mbá lè lò fáwọn wípé àwọn nídìí ilẹ̀ táwọn máa kọ́lé sí. Wọ́n ní bọ́n ṣe tó, wọ́n ní káàtì ẹ̀gbàgbé mọ́tò, wọ́n ní tọ́ra àwọn ò ní mọ́tò. Wọ́n ní ṣùgbọ́n ilẹ̀ kan bẹ táwọn ò fẹ́ kó bọ́. Ǹjẹ́ tó bá jẹ́ pé àwọn rí aláàánú tó lè ràn wọ́n lọ, wọ́n nílẹ̀ yẹn ó wà nílẹ̀ báyìí báyìí bọ́n ṣe ń sọ̀rọ̀ yìí. Ìyẹn bàbá tó máa ń pè ní Kùkùté yẹn.
Kùkùté.
Ọ̀pọ̀lọpọ̀ irú wọn bẹ́ẹ̀ náà ni wọ́n dẹ̀ wà ní kàtígórì yẹn tó jẹ́ pé wọ́n ti pẹ́ nínú eré orí ìtàgé, ṣùgbọ́n wọ́n rí ọwọ́ mú lọ sẹ́nu. Wọ́n kàn ń jẹ́ orúkọ pé àṣé bàbá Adéròkọ pọ̀ nìyẹn. Wọ́n lówó táwọn ń rí, oúnjẹ lásán la ayé gbẹ̀ngbẹ̀, oúnjẹ lásán làwọn fi ń jẹ. Nígbà yẹn bá wá ń rówó tó jẹ́ pé oúnjẹ ló fi ń jẹ, ṣé èèyàn jẹun kú ni? Nígbà tó lúwa rèé ṣe jẹun kó kú.
Kì í ṣe pé wọ́n rí wọn fi ń jẹun alájú o, owó oúnjẹ ni wọ́n ń rí.
Ok, ah.
Torí táwa ní kó rí wọn fi Ọ̀pọ̀lọpọ̀ sọ pé
Ìyàtọ̀ wà nínú méjèèjì. Àṣé tí wọ́n fowó yẹn jẹun. Ok.
Owó oúnjẹ ni wọ́n ń fún wọn.
Owó tí wọ́n ń rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún sọ náà.
Owó oúnjẹ ni wọ́n ń fún wọn.
Ok, kì í ṣe pé owó tí wọ́n rí wọ́n fi ń jẹun.
Kì í ṣe owó tí Owó tí wọ́n rí, owó oúnjẹ ni wọ́n ń fún wọn.
Ok.
Ẹ̀mí pọ̀tọ́ ni kéèyàn fún yàn lówó iṣẹ́ pé wọ́n wá ṣiṣẹ́ fún mi pé mo fún ₦500,000 ju pé wọ́n á ṣiṣẹ́ fún mi, mo fún ní 50,000, owó oúnjẹ ní 50,000.
Owó rè. 75, àgàgà bíi tí Nàìjíríà dé dúró.
75,000.
Ẹ̀ń tẹ̀yìn bá fún 100,000, ó pọ̀ létí díẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tẹ̀yìn bá fẹ́ máa fẹ̀rẹ̀ fi ṣe nǹkan. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Bàbá Kùkùté àtọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré míì tí wọ́n ń bẹ ní kàtígórì yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ká kọ́kọ́ yẹ̀nà náà tiwọn ká tó wá lọ sí orí ọ̀rọ̀ Lateef Adédìméjì.
Ṣe rí Ọ̀rọ̀ bàbá Kúkúté.
eléyìí tá a gbé wá gangan. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó jẹ́ pé wọ́n wà ní kàtígórì wọn.
Irú àwọn tó jẹ́ wípé.
Ṣé ẹ mọ̀ pé irú ẹ̀ ṣẹlẹ̀ sí máa nǹkan tó náà ṣe fọ̀rọ̀wérọ̀ Papa Ajasco?
Bẹ́ẹ̀ni.
Òun náà ilé ayé lágbára.
Ọ̀rọ̀ bàbá Kúkúté tẹ́ sọ yìí, ó ní yóò jẹ́ kí n gba apá ọ̀dọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀.
Ah, ẹ tún gbàbẹ̀ náà kọjá.
Máa gbà mí kọjá, ká kọ́kọ́ fi apá bẹ̀ yẹn.
Lóòótọ́.
Káwa náà ṣe ká ṣèrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ tí wọ́n ń ṣèrántí wọn lónìí. 20 years anniversary. 20 years remembrance.
Òní ni déètì yẹn pé.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe ìrántí Gbẹ̀ngà Adébóyè, 23 years tí ó ti kú láyé. Kí wọ́n mo fẹ́ fà jáde bẹ̀ ni pé àwọn Iléeṣẹ́ rédíò nìbàdàn, Yes FM.
Ẹ̀gbọ́n Yẹmí Ṣòǹdé.
Ẹ̀gbọ́n Yẹmí Ṣòǹdé, wọ́n kóra jọ láti gbẹ́tò kalẹ̀ láti ṣe ìrántí Ọ̀gá wọn, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ.
ọ̀gá wọn.
Àárín bẹ́ẹ̀ mo ti fẹ́ mọ́rọ̀ mi jáde. Gbogbo àwọn tó jẹ́ òṣèré, tá a bá wo wọn lọ, Aláàjì.
Ìyẹn òṣèré orí ìtàgé.
Orí ìtàgé, ẹnu náà fi máa ń jáde pé bàbá alágbájá báyìí, ọ̀gá wa ni wọ́n.
ọ̀gá mi Ní.
Ẹnu náà fi ń mọ ọ̀gá wọn, ṣùgbọ́n wọn fi owó mọ ọ̀gá wọn. Kí wá ṣe pé ká mọ lọ lé wọn, ká lọ fún wọn ló tá a bá lọ tá a fún wọn lówó gan. Àwọn onítàǹsọ ẹni wọn ti jìṣẹ́ jìyà lórí orí ìtàgé. Àwọn tó wà bẹ́ẹ̀ ní ìsìn ni wọ́n wá ń jọrọ̀.
Wọ́n ń jọrọ̀.
Mélòó ni wọ́n lè ń pè sínú orí ìtàgé mọ́ nísìn?
Ló jẹ́ ká ẹ lo àpẹẹrẹ tí a wá sọ̀rọ̀sọ̀rọ̀ pé ṣe bí èèyàn kan, because Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ló kọ́ ẹ̀gbọ́n Yẹmí Ṣòǹdé, ẹni tí wọ́n tẹ̀lé, tí wọ́n train lẹ́yìn ẹ̀ nìyẹn.
Sọ̀rọ̀sọ̀rọ̀. Yẹmí Ṣòǹdé Tí ò bá lọ ṣe remembrance 20 anniversary, Tí ó mú wọn sí o.
Ẹnìkan kan ò ní mú sí i. Ok, but wọ́n hide ẹ̀ pé ọ̀gá àwọn ni nígbà ayé àti lẹ́yìn ẹ̀.
Nǹkan Bẹ́ẹ̀ ni. Àwọn òṣèré orí ìtàgé, ọ̀pọ̀lọpọ̀ wọn tó fi mọ́ àwọn ti sin gan, ìgbà tí ṣòro bá dé ní wọ́n kan ní wọ́n ń jáde síta pé káwọn èèyàn ràn wọ́n lọ́wọ́. Irú bàbá Kúkúté tá à ń sọ yìí, aláwọn òṣèré tó jẹ́ wípé wọ́n ti pa iṣẹ́ òṣèré títà, ti wà lókè òkun, tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi bẹ̀, tí wọ́n dẹ̀ ti wà òkè, tó jẹ́ pé ọ̀dọ́ sí ni wọ́n. Mélòó ni wọn ló ti rántí àwọn àgbààgbà òṣèré ìpadà tó wà nílé?
Tó jẹ́ pé under ẹ̀ tí wọ́n dẹ̀ ti train nìyẹn, wọ́n sì ti wà lókè òkun.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, ìgbà tí àwọn àgbààgbà òṣèré ìbá kú tán ní wọ́n mọ̀ pé àwọn mọra àwọn tí wọ́n wà ta candle night, tí wọ́n mọ rẹ́rìn bẹ́ẹ̀. Mélòó mélòó ìgbà wo ni wọ́n ti organize forum àbí symposium pé ẹ jẹ́ ká kó àwọn àgbààgbà òṣèré jọ tí wọ́n ti jìṣẹ́ jìyà fún wa káwa tó débẹ̀, kí wọ́n raise owó fún wọn?
Kódà kó tiẹ̀ jẹ́ àdúrà lásán tí wọ́n pe àwọn àfa.
Ká raise owó fún wọn, ẹ̀ mélòó ni wọ́n ti ṣe? Nígbà tí bàbá Kúkúté pẹ̀lú eré orí ìtàgé tó ti ṣe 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 kámọ́ láwọn ò ní lẹ́tẹ̀ẹ́ pa wọn, àwọn àlàbẹ́lẹ̀ àwọn táwọn ń gbé.
Tàbí mọ́tò wọn làwọn ò rí rí.
Àwọn tó sì bẹ̀rẹ̀ èṣe òṣèré lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Wọ́n sọ débi Wọ́n sọ débi pé táwọn bá rí ẹni tó lè ràn wọ́n lọ́wọ́ lórí ọ̀rọ̀ ilẹ̀, wọ́n ní ká dákun ká bá wọn announce ẹ̀ pé ilẹ̀ kan bẹ táwọn rí tó lè wu ẹlẹ́dàá àwọn pé kán náà tiẹ̀ ra ilẹ̀ yẹn.
Ọlọ́run ti gbà fún kálukú. Ṣé ló bàbá Kúkúté lè kó jáde kó wọ́n sọ pé ilẹ̀ kan wà àwọn táwọn rí?
Màá sọ fún ọmọ onítòó.
Àwọn òṣèré pọ̀ tí wọ́n wà ń bẹ́ẹ̀.
Àwọn tó lè ràn wọ́n lọ́wọ́ wà nú àwọn tó jẹ́ kódà bí ètò ìṣẹ̀ náà train ẹlòmíì tó jẹ́ bí junior colleague.
Wọn à ní ṣe tó wá jẹ́ pé Tó wá jẹ́ pé olórí bàbá yẹn ló lọ ní ìsìn, gbogbo wọn, wọ́n lọ print shirt, wọ́n tàkàndù.
Wọ́n ní ṣe. Orin a ò fẹ́ kó o lọ ni wọ́n dẹ̀ máa kọ́ mbẹ̀.
Ni wọ́n máa kọ ẹ fẹ́ kẹ́ni yẹn lọ, ẹ sì tọ́jú ẹni ẹgbẹ́ tó wà láyé.
Sì fẹ́ kó lọ.
Bó ṣe rí ni àlàyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré, wọ́n kàn ń ṣeré jáde, wọ́n fi ń kọ́ àwọn ìlọ́gbọ́n ni. Àwọn gan òkò gbọ́nú ẹ̀, àwọn gan òkò gbọ́nú ẹ̀. Mélòó mélòó la fẹ́ ka àwọn òṣèré tó ti jáde fún ìrànlọ́wọ́? Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Mélòó mélòó láti rí àwọn òṣèré tó jáde? Tá a bá rí bàbá Jẹ́rẹ́bí náà condition wọn, á rí i pé àwọn náà bákan náà ni. Papa Ajasco táwọn máa ń wọ́n gbáyẹn tó kálukú máa ń wo Papa Ajasco, níbo làwọn náà wà? Category kan náà ni. Tí àwọn ọmọdé òṣè tán ń ṣe òṣèré nísìn tó máa ń fi ṣòro àwọn bàbá yẹn náà, tọ́rọ́ kọ́bọ̀ àmà wà, ṣùgbọ́n wọ́n ti pa àwọn bàbá yẹn tì.
Ẹlẹ́dàá wọn sì mọ̀ ṣàdúrà.
Tẹ́ bá tẹ̀ tó wá pa wọ́n tì, ó yẹ kí ẹ tiẹ̀ mọ celebrate àwọn legend. Ìjọ wo làwọn òṣèré Nàìjíríà pé àwọn tiẹ̀ fẹ́ celebrate àwọn legend rí?
Pàápàá jùlọ àwọn tó pé ọjọ́ legend tó kú díẹ̀ káàtó fún.
Àwọn tó kú díẹ̀ káàtó fún àwọn náà ní táwọn ló fẹ́ celebrate legend, ẹ lọ gbé àwọn Jídé Kòsọ́kọ́ pé
àbáwọn ọ̀gá Bello tí pé ọkàn wọn balẹ̀.
Pé kẹrẹ́sọ fún wọn. Àwọn legend tẹ̀mẹ́ kó kú díẹ̀ káàtó fún lẹ́ máa celebrate àwọn yàrá dẹ̀. Mo dẹ̀ mọ Nàìjíríà bá a ṣe Nàìjíríà le, tó bá ṣe program, a fẹ́ celebrate irú àwọn bàbá Kúkúté yìí àti bẹ́ẹ̀ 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 lọ, àwọn ajírẹ́bí, àwọn èèyàn máa donate owó, ṣùgbọ́n ta ló máa ṣe? Ṣáwọn òṣèré tó máa ṣe tó yẹ pé àwọn gan wọn à nífẹ̀ẹ́ ara wọn? Ṣé báwọn kan la sọ pé ọ̀sẹ̀ tó kọjá níbi tó ti ń premiere movie Ìyábọ̀ Òjó, àwọn kò kíra wọn. Ṣáwọn yẹn náà fẹ́ organize pé káwọn ṣe program fáwọn àwọn living legend, káwọn fi celebrate wọn, káwọn raise owó fún wọn?
Ṣùgbọ́n ẹ jẹ́ kíkà lára àwọn living legend lọ́nìí sí gbogbo ẹlẹ́bàá rí tá máa wọṣọ.
But èèyàn méjì tí ò kíra wọn gan fúnra wọn, ǹjẹ́ ẹ̀gbẹ́ tí kan bá kú nu wọn, wọ́n á máa lọ sílé ó
Wọ́n á lọ síbẹ̀ lọ wọṣọ wọ́n á.
Ṣé á wá dàbí pé ṣé o ti fẹ́ kó tọ̀ kú tẹ́lẹ̀?
Àìmọye òṣèlú tó yẹ kó tó bá kó tó ibẹ̀ lẹ́tì ráwọn èèyàn.
Mo pàdé máa kan lọ́jọ́ kan.
Tí wọ́n mọ̀ kíra àwọn ìkújọ́ mẹ́ta.
Ẹnìkan kú, bẹ́ẹ̀ ni ẹ ṣe wá kú, ẹni yẹn dàbí ẹni tó ti mọ̀ra rí, wọn wá kí n sọ̀rọ̀ fún ọdún pípẹ́. Ìgbà tó ń tọ̀ wá kú, máa yẹn wá decide, ó lóun ò ní lọ. Ibi tí ò ti lọ làwọn yẹn bá ń sọ pé àkìlọ̀ adé tí ò lọ síbi òkú ẹni yẹn? Ẹ̀ mọ́ tó ń tọ̀ sọ. Ó ní lọ́dọ̀ tòun, òun rí i pé kò proper ẹn táwọn ò jọ kíra àwọn ọmọ lójú ayé.
Tá a sọ̀rọ̀ Lójú ayé.
Ó ní kó wá lọ kí wọn family ẹgbà tó kú tán. Ó ní ṣé nùn wá dùn pé Ó ti lọ nìyẹn.
ó ti lọ ni.
Àwọn làwọn èèyàn ó dẹ̀ mọ rírì pé ẹyin ṣé bàbá ń jàbí kakú gbà tó ti wá kú ẹ̀ káwọn lọ kí. Ó ní ṣé ẹn tó ń fẹ́ lọ kí sóun máa rí mọ́? Ó ní sọ àwọn òwúlẹ̀ sọ̀rọ̀ gbà tó wà láyé.
Òótọ́ ni.
Kí láǹfààní pé òun wá lọ bẹ̀ gbà tó ti kú?
Ìyẹn ò ṣe máa wọn òṣèré lára. Tí living legend kan bá papòdà ní ìsìn, gbogbo wọn máa lọ bẹ̀.
Tàbọ̀ rẹ̀ wọn tí wọ́n kíra wọn mọ́.
Tàbọ̀ rẹ̀ wọn tí wọ́n kíra wọn bá lọ bẹ̀, wọn lọ tán kánú wọn.
Ẹ wo orú ọjọ́ ta ní fún ẹ tó yẹ kí Fúnkẹ́ tí ò dáhùn.
Bẹ́ẹ̀ni.
Tí kankan bá ṣe ọ̀tá ìkankan náà méjèèjì, wọ́n á mọ̀ lọ bẹ̀.
Tí kankan bá ṣe Tí kankan bá ṣe living legend, àwọn méjèèjì ó lọ bẹ̀ kíra wọn bẹ̀.
Mi dẹ̀ mọ́.
Tí kankan bá ṣe sáré ọ̀tá àwọn méjèèjì gan, wọ́n á lọ bẹ̀ lọ sunkún bẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Irú ìwà wo náà wọ́n fi ń kọ́ àwọn ọmọ kéékèèké tó wọn tó ń dàgbà bọ̀? Ó ti fi hàn lára àwọn òṣèré wọn kí ran wọn lọ́wọ́, àwọn tó ń ṣe wọn ju 2% lọ. Podcast tí eléyìí náà ń ṣe ṣe bí láti fi máa ran àwọn òṣèré lọ́wọ́ náà ni. Ìgbà tí ó padà gbé Bàbá Ìjẹ̀ṣà wá, ìyàwó àwọn òṣèré ẹgbẹ́ náà ló tún ń bàjá.
Torí àwọn òṣèré wọn làwọn takò ẹ̀gàn tán pọ̀.
Àwọn òṣèré ẹgbẹ́ ló tún ń takú ẹ̀. Òun dẹ̀ fẹ́ lo platform ẹ̀ láti fi ran Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́ ni. Ibẹ̀ láti rí i pé àwọn òṣèré gan ò fẹ́ lọ síwájú fúnra wọn, wọ́n ń takò ara wọn. Torí tó bá fẹ́ lọ síwájú fúnra wọn, wọn ni wọ́n bá débi pé àwọn ọ̀rẹ́ nìkan lọ sẹ́wọ̀n, wọ́n ni wọ́n bá débi pé àwọn ò rí àwọn tó jẹ́ living legend bí ojú ikú wọn ní tọ́jú wọn. Àbábá Fàdèyí Olóró, bàbá yẹn síkì síkì tó fi kú ni. Kò dẹ̀ sẹ́ni tí ó Kò dẹ̀ sẹ́ni tí ó gbádùn movie àwọn bàbá yẹn gbà tán wà.
Ní Fàdèyí Olóró. Kò sí o.
Nígbà tán wà láyé, àwọn yẹn gbádùn eré táwọn bàbá yẹn ṣe, ṣùgbọ́n nígbà tán ń dàgbà, kò sẹ́ni tí yóò tọ́jú wọn, kò sẹ́ni tí yóò tọ́jú wọn. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá Oyèwọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn tó ń tọ́jú bàbá yẹn, torí pé bàbá náà ń tọ́jú àwọn ọmọ wọn yàn wọ́n yanjú ni. Bàbá Oyèwọ̀ tó ṣeré Ṣàwòrò Idẹ.
Bẹ́ẹ̀ ni, ó dàbí lecturer àti bàbá yẹn náà.
Lecturer ni wọ́n gan tó rí ta. Bàbá ṣe birthday recently, àwọn ọmọ tọ́jú bàbá ni. Ìgbà tó ṣe birthday, Aláàjì, òṣèré mélòó ló lọ bẹ̀?
Òun dẹ̀ nìkan tẹ́ ẹ̀ sọ nípa ọ̀rọ̀ legend.
Òṣèré mélòó ló lọ bẹ̀ láti lọ honour bàbá yẹn ní birthday? Àwọn living legend, àwọn tó bẹ̀rẹ̀ eré, àwọn Aláàjì tó bá tún gbé Ṣàwòrò Idẹ sílẹ̀ lọ́la, ó dùn jà àwọn movie tá ń ṣe ní ìsìn lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá yẹn ti ṣiṣẹ́, àwọn bàbá Peter Fatomilola, Alhaji gbọ̀nú, irú àwọn báyìí ló yẹ ká máa organize àwọn. Ó yẹ ká tiẹ̀ kẹ́nìkan jáde kó organize program fáwọn living legend. Irú àwọn bàbá Peter Fatomilola, àwọn bàbá Òyìnbó, àbàbà Ajírébi, irú àwọn bàbá báyìí ló yẹ ká celebrate wọn. Àwọn èèyàn wọn á jọ yín, wọn á celebrate wọn, á donate owó. Kí ló àwọn bàbá yìí fi dùn pé àwọn náà jèrè iṣẹ́ táwọn ṣe. Ṣùgbọ́n mo ní tíátà òde òní ò rí bẹ́ẹ̀ o. Ọ̀dájú ló kálukú gbé sójú o, àfijọ́ tẹ́nìkan bá kú láàrin wọn.
Tí ó sì yẹ orí bẹ́ẹ̀.
Ìgbà yẹn máa rí pé gbogbo wọn ò ní lọ location, wọn ò ní sí location gbà yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹnìkan ṣe nǹkan rí láàrin ara wọn ni, wọn ò ní débi aláàjì. Ìgbà wọn ni wọ́n máa ríra wọn pé kákọ́sì àwọn eléyìí ló lọ, àwọn eléyìí ò lọ, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So nípa àárín aláàjì, ọ̀rọ̀ àwọn òṣèré, bó ṣe rí nìyẹn, ká sọ́dọ̀ la.
Bó ṣe máa wà náà nìyẹn.
Bó ṣe máa wà nìyẹn.
Báwọn òṣèré bí wọ́n ṣe wà nìyẹn.
Àfi ká sọ díẹ̀ bẹ́ẹ̀ ká mẹ́nu dákẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ẹ wá jáde sórí ọ̀rọ̀ Lateef Adédìméjì.
Kí ló tún ṣe o?
Ìgbà tí ilẹ̀ mọ́lẹ̀ ní ayé bọ̀bọ̀, ìròyìn kan ló sáré gbòde kan. Wọ́n ní gbogbo wa pátá, ẹ jẹ́ á máa kí wọn kú oríire. Èmi sọmọ tẹ́ ẹ bá kọjá yé yín o. Èrò ẹ̀kẹ́ yìí náà dání.
Ìbádàgbé ni kọjá yèmí ẹ̀dàgbẹ́ ìní sọ, ìní sọ.
Àwọn Lateef Adédìméjì, lóòótọ́ wọn yìí ṣe àgbàlagbà, ṣùgbọ́n tí wọ́n bá ní kí àwọn náà tẹnu bọ ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé, àwọn náà dọ̀gbọ́n máa ka ọdún lórí ọdún ni o.
Bẹ́ẹ̀ Ah, ilẹ̀ ta sí.
Ṣùgbọ́n tó wà níbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n rí ipa tí Lateef máa ń kó nínú eré. Wọ́n dẹ̀ máa ń jẹ́ ká mọ̀ pé lójú ayé gan kì í ṣe ẹni tó máa ń kọjá ayé ẹ̀. Ìgbà tó wọn àti mọ bíi pé ìyàwó ẹ̀ fẹ́ra wọn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn sọ pé ojú bíi pé le jù lọ, bíi pé ojú tiẹ̀ re gan ẹ̀, ṣé Lateef máa lè control ọmọbìnrin yìí báyìí, kìíní kankan.
Lateef lè o.
Bíi pé àbí Lateef?
Lateef lè o. Tó bá wà jàgídíjàgan ní movie, Lateef lè o.
Lóòótọ́.
Lateef lè.
Kókó tó wà níbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn ti gbé ìròyìn káàkiri pé Lateef bímọ láti wọ́n ti gbé láti bí ọdún 3.
Rumour ṣáà ń lọ tra ẹ̀ ní.
Rumour sá ń lọ lórí ọ̀rọ̀ pé ó bímọ.
ló ń lọ tra ẹ̀ Wọ́n sì fi Wọ́n rán Ọlọ́run létí ni.
Ó bímọ. Àmọ́ níyàlẹ́nu pẹ̀lú déédéé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, àṣàwọn èèyàn fi ń rán lọ́n létí ni. Bí ìròyìn ṣe jáde láàárọ̀ yìí, fúnra ẹ̀ ló gbé ta fúnra rẹ̀. Gbogbo àwọn oníròyìn dẹ̀ ti gbé Lateef bí bẹ̀ta o.
Ó bí bẹ̀tà.
Àṣé wọ́n rán lọ́n létí ni.
Orin King Sunny Adé máa kọ fún mi.
Orin yìí ti tú mi.
Ayọ̀ ọ̀run sọ̀kalẹ̀ wá, Olúwa ó ṣeun, ẹ̀bùn ọ̀fẹ́ sọ̀kalẹ̀, àlejò rere dé, iṣẹ́ ọwọ́ rẹ̀ kò ní bàjẹ́, Elédùmarè, títí la ó máa yìnyọ́
Olúwa rẹ̀.
Ọmọ tuntun wọlé, ayọ̀ abara
títí.
Ìyá tó lóyún fojú mẹ́sàn-án, ó gbẹdùgbẹdùgbẹ, ó wá dọjọ́ ẹkúnlẹ̀, ó bí wẹ́rẹ́, ọmọ kejì tí a fọ̀hún, ewu ńlá lolúwa gbé fò wọ́n dá.
Ọ̀rẹ́ yẹn Oríire Lateef.
ó yẹ kákìkú ewu. Àwọn yẹn fẹnu bà wọ́n jẹ́ ní Alájì.
ó bí bẹ̀ta.
Gbogbo àtọ́ sọ pé bí wọ́n bí wọn, àwọn yẹn fẹnu bà wọ́n jẹ́ ni wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́.
Bí ọ̀rọ̀ yín, àṣẹ wọn fẹ́ràn ọ̀nà létí ni. Àárọ̀ tó tiẹ̀ sọ pé à bí n pé wo tó ti rìn káàkiri ìgboro tó ọmọ oní tíátà, kò yẹ kí Lateef ò fẹ́. Wọ́n bí bẹ̀ta báyìí tán. Ibi tí mo wá lọ ń bẹ̀ yẹn ni pé ìbẹ́ta tó confam ni, fúnra Lateef ló gbé ta. Kódà àwọn BBC News ti bá wọn copy ẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ àwọn news agencies of Nigeria. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn karambà ní èèyàn kan tó jáde, wọ́n tó sọ pé irọ́ ni, wọ́n ní wọn ò bí ìbẹ́ta kankan, wọ́n ní ṣe ni Lateef ló ń gbé àwọn èèyàn ní gógó lórí íńtánẹ́ẹ̀tì.
Wàhálà tiwọn nìyẹn. Wàhálà wọn nìyẹn.
Kí ló dé tó jẹ́ pé lásìkò tí inú ẹlòmíì bá ń dùn,
Àwọn yẹn wọn ìbáláyọ̀ yóò oníbànújẹ́ ni wọ́n, Aláàjì.
Àwọn kan ó dẹ̀ mọ́ kóra jọ láti mọ́ wá ìbànújẹ́ tí wọ́n á fi bá ayọ̀ aláyọ̀ jẹ́. Láti kí Lateef Adédìméjì kù, kí lẹ lè sọ pa Lateef fúnra ẹ̀ àtìyàwó, àwọn karambà ní onísọkúsọ, kí la lè sọ pa tiwọn náà?
Ẹ ṣeun Aláàjì. A kí ìdílé Lateef Adédìméjì àti Mobímpé kí wọ́n kú oríire. Bí àwọn olóyìnbó ṣe máa ń sọ wípé delay is not a deny. Wọ́n lè wà delay kan tó bímọ, ṣùgbọ́n Ọlọ́run ò deny wọn. Wọ́n lè pẹ́ kan tó bímọ, wọ́n lè mọ ọ̀rọ̀ mọ́ bí wọ́n lè ti sọ ọ̀rọ̀ púpọ̀ ń pa wọn. Aláàjì, tá a bá ń sọ nípa Lateef Adédìméjì, látìgbà tó ti bẹ̀rẹ̀ pé yẹn ń ṣe orí ìtàgé, ẹni tó wú yàn kéèyàn máa wò lórí eré orí ìtàgé ni.
Látàrí àwọn ipa tó máa ń kó.
Bẹ́ẹ̀ ni. Lateef Adédìméjì ní talent kan tó jẹ́ pé, Aláàjì, kò sí òṣèré Yorùbá tó ní. Ẹ bá ní mo parọ́, kó pè wọlé.
Ẹ ṣáà wò.
Lateef Adédìméjì, ó lè sọ̀rọ̀ bí àwọn Ìgbò ṣe máa ń kọ́ Yorùbá sọ, bí Ìgbò ṣe ń sọ Yorùbá. Lateef Adédìméjì nìkan ló ní talent yẹn.
Ìyẹn jẹ́ yọkan.
Ó dẹ̀ good nínú ẹ̀, kò ní fi mí ní pé méjì, kò ní ṣe mistake ẹ̀. Ẹ̀ mọ̀ àwọn Ìgbò tó ṣe é dè sẹ́kọ̀ọ́ tó ṣe ń kọ́ Yorùbá sísọ, bó ṣe ń sọ Yorùbá, Lateef ló mọ̀ ọ́ sọ.
Yóò tún mọ fi pòwe ń bẹ̀. Lateef ló nìyẹn.
Ó dẹ̀ ní.
Tábà ní pé ká sun ẹkún.
Ìtì mo ní sọ nìyẹn, tábà ní ẹni tó jókòó wọ́n ti jọ rẹ́rìn-ín.
Ẹkún fake.
Yóò dẹ̀ máa sunkún.
Wọ́n mẹkún fake sùn.
Yóò dẹ̀ máa sunkún lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni. Tábà dẹ̀ ká wùwà pé ìwà ọ̀dájú, wọ́n mọ̀ wò, ìyẹn náà ń pè ní great actor. Tàbádẹ̀ wo movie tí ó ti pa òun àti Mobimpe pọ̀.
Ìyẹn ìyàwó ẹ̀ tó fẹ́.
A ti rí i pé wọ́n ṣe takuntakun nínú ìrìn àjò eré orí ìtàgé.
Orí ìtàgé.
Kí wọ́n fẹ́ fàyọ ni pé nígbà tí mo rí fọ́nrán lára, mo rí fọ́nrán ibi tẹ́nìkan tó gbé jáde, ibi tí Lateef àti Mobimpe tó ti lọ kí Ọọ̀ni rìṣà tó bless wọn gbà tí wọ́n fẹ́ ṣèyàwó gbà yẹn. Àmọ́ pé lẹ́yìn ìyàwó, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti lọ, tọ́pọ̀lọpọ̀ sọ pé à kòròfo ló gbé sílé, igbá kan, àwo kan, àìmọye ọ̀rọ̀. Alájì, dídúró tí Lateef Adédìméjì dúró, ó lójú ọkùnrin tó lè dúró òru ẹ̀ tí ilé ò ní dàrú.
Ó lójú.
Kì í ṣe pé ọkùnrin lásán, ẹni tó tó wá jẹ́ eléré tíátà, tí àwọn náà jẹ́ eléré tíátà.
Àtọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́tí ẹ̀ ti gbọ́.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Lateef wá dàbí agbójúlé Ọlọ́run kò ní jogún òfo. Bẹ́ẹ̀ ni, bóyá orin Shina Peters ni Lateef Adédìméjì máa ń gbọ́ tó fi fọkànbalẹ̀, farabalẹ̀, tó fi ní fẹ̀yàwó wọn. Orin Shina Peters tó sọ pé àgàn àgàn má ronú mọ́, ọmọ ń bọ̀ o, Olúwa tó dá síra lòun yìí o, bàbá dá ẹ lòun. Ojú ló kẹ́ni tí ò bímọ, gbogbo wa la máa bí yàrá bí yóò ṣe bí o, ire ló ń ṣe, àgàn àgàn má ronú ọmọ ń bọ̀.
Bóyá wọ́n gbọ́ ni.
Ẹlòmíì lè gbọ́ kú mu lò, torí pé Shina Peters náà dúró 10 years Rọmọ bí ló fi kọrin yẹn jáde.
lóun fúnra ẹ̀.
Ó tún wá kọ wípé alájà mi lórí mi pọ̀ o.
Ah, èmi tiẹ̀ gbádùn yín.
Ẹni bímọ láyé kó má yọ ẹni tí ó bí o, ẹni bímọ láyé kó má yọ ẹni tí ó bí o, ọmọ tí a bí yóò ní kú mọ́ wa lójú, ọmọ rere tí ò ní bani lórúkọ jẹ́ fi fún wa o, ọmọ ṣe pàtàkì. A dúpẹ́ fún Ọlọ́run torí pé alájì, ohun tó ṣẹlẹ̀ sí Lateef Adédìméjì àtìyàwó, ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo èèyàn tó jẹ́ wípé wọ́n ń kánjú wájú Ọlọ́run. Ọlọ́run ọba ò rebi kankan.
Ẹ̀kọ́ ló jẹ́.
Bẹ́ẹ̀ ni, torí iṣẹ́ táwọn ń ṣe, iṣẹ́ ayé náà ń ṣe wà lájì. Ara wọn tí ó ti sọ̀rọ̀ débi pé bóyá eré orí ìtàgé tẹ́ lọ ṣe, bóyá múvì tẹ́ lọ ṣúùtì bí kan ló jẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀, bóyá báyìí kàṣà báyìí káwòdì. Ara wọn tí ó sọ wípé bóyá kó tó fẹ́yàwó, bóyá ó ti lò gbà, ó ti ṣe gbá, ó ti ṣàwo, bẹ́ẹ̀ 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 lọ. A ti rí àwọn ọ̀rọ̀ báyẹn tí ó ti jáde bẹ́ẹ̀. A tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn òbí àwọn méjèèjì alájì. Àwọn òbí kan wà tó jẹ́ pé tọkọ bá ti fẹ́ yàwó, ọdún kìíní, ọdún kejì tí ó bá rọ́mọ bí, ìyàwó dáràn lọ́wọ́ ìyá ọkọ.
Wọ́n á ti máa fìtìnà tiẹ̀.
Ìyàwó dáràn lọ́wọ́ ìyá ọkọ. Wọ́n á ti máa wá nulẹ̀ wọn, wọ́n á ti wá di ẹ̀hànnà nínú ilé ọmọ wọn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ńláńlá tí ò gbọ́dọ̀ máa gbọ́.
Àwọn tó yẹ kó fi máa tu ọmọ yẹn nínú, wọn wá máa bà lọ́kàn jẹ́ pé àwọn fẹ́ yàwó fọmọ àwọn ẹ̀. Wọ́n tún máa pè ìyàwó, wọ́n máa pe ìyàwó ọmọ wọn gan ní ọkùnrin, pé ọkùnrin ni ọmọ àwọn gbé sílé. Ara àwọn ìyá ọkọ bẹ́ẹ̀.
Láwọn nǹkan tó jẹ́ pé a máa ba obìnrin nínú jẹ́.
Obìnrin nínú jẹ́. A dẹ̀ kíyàwó náà wípé ó kú oríire, torí pé ó kú rọ̀jú, ó kú àmúmọ́ra, torí àìmọye ọ̀rọ̀ tí ó ti gbọ́ lọ́tún lósì, àìmọye bí táwọn náà lọ tọ́mọ̀rọ̀ àmọ́ kéékèèké tọ́mọ̀ ṣeré tó òun àtọkọ sì padà sínú ilé tí ò sọ mọ́ ń bẹ̀. Ẹ wá wo ibi tọ́lọ́ wọn á gbà yọ sí wọn.
Ìbẹ́ta.
Ẹ wo ibi tọ́lọ́ ti ya gbogbo ara yìí lẹ́nu wípé gbogbo ẹni tí ẹ ti tẹnu àbùkù lò wọ́n, ìbẹ́ta lọ́lọ́run fún wọn. Ìyẹn ni pé Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa la ò sí bàbá bíi tábà sí Ọlọ́run bíi tàtijọ́. Ọlọ́run ń ṣèyanu, kì í ṣe pé àwa wà ṣoṣo, ṣùgbọ́n a kàn mọ́, a kàn wá mórí Ọlọ́run lára wọn Lateef.
Ẹ bá tiẹ̀ wàásù náà ṣe bẹ́ẹ̀ náà tí Olúwa ti ń pè yín díẹ̀díẹ̀.
Olúwo pè mí alájì.
Lóòótọ́.
Torí pé èyí tí wọ́n dojú kọ, tí wọ́n pass through, tó jẹ́ pé àwọn méjèèjì Òṣèré tíátà ni wọ́n, Aláàjì. Mi ò dẹ̀rù bá àfijọ́ kan gbọ́ ìjàrí láàrin àwọn méjèèjì. Àmọ́ àti àwọn wọn máa ń ní èdè àìyedè díẹ̀ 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 o, bọ̀ pé kí wọ́n á gbéra wọn wá sórí social media, ó dà pé àwọn ẹlẹ́ẹ̀kejì tá a tún celebrate ni. Bí ìjẹta sí ìjẹrin la celebrate Saheed Balogun àti Fathia Balogun. Lateef Adédìméjì àti Mobímpé ní àwọn tá a tún celebrate báyìí. Àdẹ̀gbàdúrà pé lágbára Ọlọ́run, ìdùnnú wọn yóò dalẹ̀.
Àmín.
Àwọn ọmọ wọn kò ní dòkú mọ́ wọn lójú.
Àmín.
A bá wọn yọ̀ o. Àdàbí pé gbogbo àwọn òṣèré tíátà wọn á bá wọn yọ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ tí a fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kókó lára wọn ó pọ̀ gan-an.
Ó pọ̀.
Àìmọye ọkọ àtìyàwó tó yẹ pé àwọn náà ń wojú Ọlọ́run fọ́mọ tó ti dọ̀tá ara wọn nulẹ̀. Àìmọye ọkọ ìyàwó tó jẹ́ pé torí pé àìrọ́mọ bí, ó ti ń tẹ̀ láwọn ọ̀rẹ́ tó ti ń gbọ́ ìmọ̀ràn burúkú látẹnu àwọn ọ̀rẹ́ pé ọmọ pọ̀ ń ta o, lọ ṣe síta.
Lọ wẹ́lòmíì.
Lọ wẹ́lòmíì. Àìmọye ọkọ ìyàwó táwọn ọ̀rẹ́ ti convince ẹ̀, àìmọye ọ̀rẹ́ ìyàwó táwọn ọ̀rẹ́ tiẹ̀ náà ti convince ẹ̀ tó ti fi dalé wọn rú. Tá a bá wo ìrìn àjò àwọn méjèèjì, Alhaji Lateef Adédìméjì, wọ́n ti má rí ní sí ilẹ̀ ti ta sí i.
Ó ti ta sí o.
Ṣùgbọ́n ìwà àwọn méjèèjì lónìí, pẹ̀lú ìgbàgbọ́ tí wọ́n ní sọ́lọ́hun, pẹ̀lú ìgbàgbọ́ tí wọ́n ní sọ́lọ́hun, òun ni wo tó ṣẹlẹ̀ sí wọn lónìí. Ó yẹ sọ pé ó ṣẹlẹ̀ sí Sir Shina Peters náà, ọdún 10, 10 years, nígbà tó fẹ́ sámi, òun náà rọmọ bí. Ìgbà tó wá rọmọ bí after 10 years lòun náà fi kọrin.
Ẹ mọ̀ pọ́dún 10 dẹ́rẹ̀ kó ṣe kéré mi, táwọn Lateef náà ti pẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣe ń wò, ìgbéyàwó gan ti lé lọ́dún 5.
Àwọn ti jù bẹ́ẹ̀ lọ, Aláàjì. Ẹ wá wo tọ́lọ́ fi fún wọn. Ọlọ́run wa calculate gbogbo ọdún tí fi bá rí yẹn pé ṣe bọ́ ọmọ kan lọ́dọ̀ tí wọn, Aláàjì, ọmọ kan làwọn wá látọ̀dọ̀ Ọlọ́run, mẹ́ta lọ́lọ́run ṣe. Olóyìnbó fi sọ pé delay is not a deny.
It's not a deny.
Wọ́n lè wà delay lójú ara wọn, ṣùgbọ́n lójú Ọlọ́run àwà delay, wọn àwà delay. Ìgbà tó bá wọ Ọlọ́run ọba ló ń Ṣọlá ẹ̀. Ìgbà tó wọ Ọlọ́run, ó sì gbé ọlẹ́ jáde.
Ah, ó lágbára o.
Ìgbà tó wọ Ọlọ́run ló gbọ́ ọlẹ́ jáde sí gbogbo wọn, sáwọn méjèèjì.
So ẹ̀kọ́ pọ̀ nú ọ̀rọ̀ wọn yẹn.
Ẹ̀kọ́ pọ̀ lọ́rùn wọn látàkùn láwọn kan, látàrí pé nínú ìrìn àjò ọkọ àtìyàwó, ẹ̀kọ́ ni. Àìmọye temptation tí ó ti wá látọ̀dọ̀ ọkọ, láti ọ̀dọ̀ ọ̀rẹ́ ọkọ sí ọkọ, àìmọye temptation tó ti wá láti ọ̀dọ̀ ọ̀rẹ́ ìyàwó síyàwó, àìmọye temptation tó ti wá látọ̀dọ̀ ẹbí, torí kò sí ọgbẹ́ Aláàjì tọ́jú jọ ń ṣeré orí ìtàgé. Ara àwọn ẹbí rẹ tó ti tàgbọ́n ẹgbẹ́ iṣẹ́ ayé lẹ̀ ń ṣe.
Wọ́n ti àwọn ayé ti lò yín.
Ayé ti lò kánú ẹ̀ méjèèjì. Wọn wà ní sọ pé ayé ti lu ọkọ o, orí ìyàwó ni wọ́n máa gbélé.
Orí ìyàwó ni.
Temptation àti wá lọ́tọ̀dọ̀ àwọn ẹbí, ṣùgbọ́n Ọlọ́run tún ní káwọn méjèèjì jọ dúró pọ̀. Ẹ̀kọ́ pọ̀ mẹ́tò yẹ kí ọ̀pọ̀lọpọ̀ kọ́, pàápàá jùlọ àwọn tá à ń kánjú nínú ìgbéyàwó, tá à ń kánjú ọmọ bíbí, tá à ń kánjú, tá à ń sáré lọ bí tí ò yẹ ká lọ, tá à ń sáré lọ bí tí ò sí Ọlọ́run. Mo ṣe ní pé àwàásù ìmọ̀ràn là ń gbà. Kò síbi tọ́lọ́run ọba ò sí, kò síbi tí ẹ̀ ti ń ké pé Ọlọ́run tí ò sí. Ẹyọ kan náà béèrè, mẹ́ta lọ́lọ́run ṣe fún wọn.
Ah, kódà ó dàbí ti ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ lọ́dún yẹn lọ́nà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀kọ́ bó ṣe yà àwọn ẹlẹ́nu náà nìyẹn.
Bẹ́ẹ̀ni, ọba òde yà lẹ́nu lọ́lọ́run. Èmi sì mọ̀ pé bọ́lọ̀ ń ṣe yà wọ́n lẹ́nu tá a rí ní 1st May, Ọlọ́run ó yé mi náà lẹ́nu.
Àmín.
Èmi ò wọ́ mọ́ o, ìyàlẹ́nu lèmi sọ ọlọ́kọ́ torí Ọlọ́run yà wọ́n lẹ́nu ni.
Ẹ kí mo sọ fún ilé kan.
Gbogbo ọ̀nà rẹ̀ lọ́lọ́run fi ń yà yẹn lẹ́nu.
Mo ní Ọlọ́run ò jẹ́ káwọn fáǹsì wa jẹ́ kán fi aláàtì owó ńlá kán fi yà wá lẹ́nu lẹ́nu.
Bẹ́ẹ̀ni. Àwọn fáǹsì wa máa yà wá lẹ́nu.
Ṣé ẹ mọ̀ pé àlọ́ bìkan láàárọ̀ la.
Bẹ́ẹ̀ni.
Àfi kán fáǹsì wa kán sáré fi aláàtì owó yà wá lẹ́nu.
Ọlọ́run yà wá lẹ́nu.
Ìròyìn jáde.
Bẹ́ẹ̀ni.
Ó ní tọkọtaya gbajúmọ̀ òṣèré Lateef Adédìméjì àti aya rẹ̀ Adébímpé bí ìbẹ́ta o. Yorùbá ní ẹ̀yìn onísùúrù òun ni Ọlọ́run wà o. Nítorí bẹ́ẹ̀, ẹkún bí ẹkún bá pẹ́ ní alẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀ ni wọ́n máa ń sọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ gan-an ni ọ̀rọ̀ rí ní agboolé tíátà báyìí, bí gbajúmọ̀ òṣèré méjì bí wọ́n ṣe gbàlejò ọmọ tuntun mẹ́ta làǹtìlanti. Lateef Adédìméjì àti aya rẹ̀ Adébímpé Oyèládé Adédìméjì, àwọn sì ni Ọlọ́run fi ẹ̀bùn ọmọ mẹ́ta kẹ́ ní ẹ̀kan ṣoṣo.
Bàbá àti ìyá ìbẹ́ta náà sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ àwọn ni wọ́n ti ń kí àwọn kú oríire, wọ́n náà dúpẹ́ o. Ìjẹ́ báwo ni ìkéde ayọ̀ náà ṣe fò síta? Báwo ló ṣe jáde sórí ayélujára? Ìròyìn ní bàbá ìbẹ́ta gangan fúnra rẹ̀, Lateef Adédìméjì, ló fi ìkéde náà sí orí íńtánẹ́ẹ̀tì nínú fídíò kan tó gbé sí ojú òpó Instagram rẹ̀ ní àárọ̀ òní, ọjọ́ Jímọ̀, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2026. Nínú fídíò náà láti rí Lateef tí aya rẹ̀ tó fi ọwọ́ kan lọ́rùn, tí wọ́n sì dìjọ dé fìlà tí wọ́n kọ àkọlé bàbá àti màmá sí lórí. Ìyá ìbẹ́ta tó so ọwọ́ rẹ̀ méjèèjì mọ́ ọkọ rẹ̀ lọ́rùn, òun ló mú àyẹ̀wò ọmọ mẹ́ta lọ́wọ́ pẹ̀lú àwòrán fìlà mẹ́ta, ìbọ̀sẹ̀ mẹ́ta àti ìbọ̀wọ́ mẹ́ta. Kódà orin "Àwa ti bímọ, dandan ni káyọ̀ fún ọlọ́mọ", òun ni wọ́n ń kọ sórí fídíò náà. Àwọn èèyàn kí wọ́n kú oríire. Lára ohun tí Lateef kọ sínú fídíò náà nìyí: "Àwọn ọmọ Adédìméjì àti ń fi nǹkan pamọ́ fún yín lọ́dún 2026 yìí. Ọlọ́run fún wa ju nǹkan tí a béèrè lọ́wọ́ rẹ̀ lọ. Obìnrin yìí ó ti fún mi ní ọmọ mẹ́ta tí màá pè ní àwọn ọmọ mi, ọba mẹ́ta tí wọ́n jẹ́ cruise mi." Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ló ti ń kí bàbá àti ìyá ìbẹ́ta náà kú oríire. Àwọn èèyàn ti bu ẹnu àtẹ́ lu Mobímpé, tí wọ́n sì ń pè ní àgàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n sì tún sọ pé kò lè bímọ, kó tó wá di pọ́lọ́ ń fún ní ọmọ mẹ́ta báyìí. Ọ̀kan lára àwọn òṣèré orí ìtàgé tí àwọn èèyàn fẹ́ràn púpọ̀ bíi lọ́kọláya Lateef Adédìméjì, láti ìgbà tí wọ́n ti ṣe ìyàwó lọ́dún 2021, ẹni pé mo sọ bí ayé gbẹ̀ngbẹ̀ pé ó ti lé lọ́dún 5, 26 làwà
26 làwà.
Ni wọ́n ti di ẹni tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń fẹ́ràn lórí ayélujára fún bí wọ́n ṣe jọ máa ń ṣiṣẹ́ pọ̀. Bí ìròyìn ayọ̀ bó sì ṣe bẹ̀rẹ̀ sí ní ti ìdílé Adédìméjì jáde wá báyìí, níṣe ni gbogbo ayé kí wọ́n kú oríire. Aládìpẹ̀lẹ́ òun ni oore náà o. Àwọn èèyàn láwọn bá Lateef Adédìméjì yọ̀.
Yọ.
Látàrí àwọn òṣèré jọ̀hún tá a ní pé tí wọ́n bá ní nǹkan kan, àwọn akẹgbẹ́ wọn ò kì í rántí wọn.
Gbogbo àwọn àgbà òṣèré ni ìyà ń jẹ wọ́n báyìí, ìyà ń jẹ wọ́n.
Àfàwọn tó ti bí àwọn ọmọ tó lówó lọ́nu wọn, bí àwọn ọ̀gá Bello, àwọn Jídé Kòsọ́kọ́ kankan. Ẹ̀yin aráalé, ẹ bá wa dá sí ọ̀rọ̀ àwọn òṣèré. Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ nípa wọn, lópa àwọn àgbààgbà òṣèré tí ò rọ́wọ́ họrí àtàyè ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Lateef Adédìméjì?
Tí wọ́n họrọ́ họra.
Ọ̀rí họra, ọ̀rí họra tó ní ṣókí. Ẹ jẹ́ ká sáré jọ fi òkèlè rúnbẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ jẹ́ ká fi òróró, ẹ jẹ́ àfi Jésù. Ibi tí à ń lọ lórí ètò lọ́sàn-án yìí òun nìyẹn o. Ayé gbẹ̀ngbẹ̀.
Orin kan lẹ́ni nǹkan lónìí, mo ti kọ bíi mẹ́rin, ẹ̀ sì pàtẹ́wọ́ fún mi.
Ẹ tí kò rí.
Àwọn kọrin bíi mẹ́rin lórí ètò.
Lóòótọ́.
Bẹ́ẹ̀, mo kọ Sani, mo kọ bí mo kọ Shina Peters.
Hello.
Salamu alaikum.
Ìyá ṣe wàlékún salam, ìyá ṣe wàkílápá.
Alaikum wa rahmatulahi wa barakatu.
Àfa sọ̀rọ̀ ojúkù.
Ẹ má dà kọ mi.
Alájí, mo lọ mọ́sìkì, ẹ jẹ́ kí n yùnbá nà bí nà.
Ayé tiẹ̀ láwọn rí yín, wọ́n ti jíṣẹ́ yín.
Alájẹ, má dà kọ mi.
Ebe lẹ rí ayé kò tó.
Ní àjọsọ.
Àṣepẹ́ wa ń parọ́ mọ́ mi ni.
Rárá, àjọsọ, alájì.
Tó ayé kò tọ́ wá láwọn rí yín tàwọn.
Ẹ̀mí tí ẹ̀rọ ayé bọ̀bọ̀ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ àmọ́ iwájú yẹn mo sì rí wọn.
Wọ́n lè rí mi. Èmi máa wà wá, mo máa ń tètè dé.
Ẹ ń wo bí ọ̀gọ́ wọn báyà bí.
Èmi máa ń pẹ́ dé wọn pé ìrìnkèrindò ní tiwa, à máa ń pẹ́ dé
Tí Kọ́lá Ọláwuyè.
Akọ́lá Júmọ́ ìní.
Àwa nìyẹn.
Mo kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa o. Àdẹ̀kù palẹ̀mọ́ Yorùbá Image Award àti 50 year anniversary. Ọlọ́run amọ́jọ́ láti àlàáfíà.
Àmín, àmín.
Gbogbo ibi tí àròkàn rẹ̀ sí àti ibi tí àròkàn rẹ̀ sí, Ọlọ́run á gbà àánú dìde.
Àmín, àmín, àmín.
Tó ṣe rí, hello.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Kí n tó mẹ́nu bà ọ̀rọ̀ yìí ní Aláàjì, iṣẹ́ gbà mí láyè kí n sọ díẹ̀ nu ètò tẹ́gbẹ́ lánàá lórí ọlọ́pàá tó pa ọmọ ní Ṣé Delta State àbí wọ́n ti ṣẹlẹ̀?
Ó yá. Ó yá. Ó yá, ẹja sọ díẹ̀ pẹ́.
Ṣé ètò ẹ̀fẹ́ sọ bẹ́ẹ̀ ni Ètò ẹ̀fẹ́ sọ bẹ́ẹ̀ ni àwọn méjì yòókù tán ni wọ́n ń ṣe ọlọ́pàá tí wọ́n ní wọ́n jẹ́ kán fojú hàn.
Ṣáà lè sọ̀rọ̀ díẹ̀ pa ẹ̀. Sá?
Àwọn méjì yòókù tí wọn kì í ṣe ọlọ́pàá.
Ẹ ṣáà lè sọ̀rọ̀ díẹ̀ nípa.
Ẹ sọ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọyẹ ẹ bó.
Ṣe rí Alhaji máa ń sọ̀rọ̀ Richard Fimilọ́rùn lẹ́nà.
Ẹ fílẹ̀ jẹ́ ó yọ̀ sí lọ́rùn, òní ní Workers Day.
Mo máa ń sọ̀rọ̀ kan ní Nàìjíríà ìpèsè rí ọlọ́pàá ò ṣe bá dòwò pọ̀. Àwọn ọlọ́pàá ìlú míì tó jẹ́ ní diaspora, even ní neighboring country tó jẹ́ Africa, inú yóò máa dùn láti ní interaction pẹ̀lú wọn. Ẹ mọ̀, cordial relationship wà láàrin ọlọ́pàá foreign country than Nigeria. Ọlọ́pàá Nàìjíríà wọ́n ń ṣe kúre. Even ibi tó wọ́n sì dé, àwọn landlord gan wọ́n ń fẹ́ gbà wọ́n sílé. Ibi tí ayé ọlọ́pàá bàjẹ́ dé Nàìjíríà tá wáyé, ọlọ́pàá ò fẹ́ gbà wọ́n sílé. Náà ibo ni mò ń lọ ni pé ṣe rí conference tí Diesel ṣe, first conference ni ó ló ti dismiss ọlọ́pàá tó ṣekú pa èèyàn pẹ̀lú àwọn colleague ẹ̀. Ní Nàìjíríà tí mo mọ̀, either in military force or in police force, any force tó bá fẹ́ dismiss officer tó bá ṣàṣemáṣe, ẹ dárúkọ ẹ̀ in full, ẹ dárúkọ ẹ jurisdiction tó ti ń ṣiṣẹ́ kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹ dẹ̀ máa dárúkọ service number ẹ̀. Now, nígbà tí Disu fẹ́ ṣe speech tiẹ̀, Nuhu Usman lorúkọ ẹni tó sọ pé ó ṣekú pààyàn, bọ̀ Nuru Usman ni IG ń pè. Kò pe service number ẹ̀, kò dẹ̀ dárúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù pẹ̀lú ẹ̀ àti service number wọn. So irú dismissal wo nìyẹn? Ẹ̀sìn yẹn lé ní.
Ẹni.
Ẹlẹ́ẹ̀kejì, ojú ọlọ́pàá tí wọ́n fi hàn lórí social media tó fa kọ́ọ̀fù lọ́wọ́ tó wọ uniform. Alhaji, kọ́lọ́pàá tó lè wọ uniform, tẹ máa handcuff ẹ̀, tẹ máa gbójú ẹ̀ sójú gbogbo àgbáyé, ẹ ti mọ̀ pé ọlọ́pàá yẹn ṣẹ̀ṣẹ̀ kan tó ní àmì laka ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọlọ́pàá ìlú wọn wá lo AirPod sétí?
Airport.
Ẹ ṣe léjì. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ lọ wojú àwọn bọ̀bọ̀ méjì tí wọ́n gbé ọmọ yẹn lẹ́gbàá tó yìnbọn fún, aṣọ black lọ́wọ́. Ẹ wojú àwọn ọlọ́pàá tó jókòó tọwọ́ uniform papọ̀ pẹ̀lú ọ̀pọ̀ tó pé ó yìnbọn yẹn tó ọlọ́pàá gbé jáde.
Àwọn ti dismiss wọ́n ní wọ́n ṣe ọlọ́pàá.
Ẹ rí pé wọn ò jọra.
Bẹ́ẹ̀ni.
Ok, wọn kì í ṣe ọlọ́pàá, but why tó ọlọ́pàá wá kó àwọn mẹ́ta join bọ̀bọ̀ yẹn tó wọ uniform pé àwọn tó ṣiṣẹ́ yẹn nìyẹn?
Tó iṣẹ́ yẹn nìyẹn.
Wọn ò jọra. Ó níbi tí mò ń lọ o. Bọ̀bọ̀ tó yìnbọn yẹn gangan, ẹ lọ wo fídíò bí tí bọ̀bọ̀ yẹn ti yìnbọn, ẹ wo face bọ̀bọ̀ yẹn, ẹ wo physique ẹ̀ àti ojú ẹni tó gbé jáde fún wa àti structure ẹ̀, wọn ò jọra rárá àtọ̀. Now this is where I'm going. Ṣé rí ẹni tó fi hàn wá tí wọ́n gbé jáde pé òun ló pa ilẹ̀, pé wọ́n ti mú wọn handcuff ẹ̀, ó ní beard. Ẹni tó yìnbọn, clean shave ló ní. Ṣé láàrin ọjọ́ 3 ní irùngbọ̀n tí wọ́n sáré kú báyẹn?
Ló ti kún.
Ẹ ṣe lé ní. Ẹlẹ́ẹ̀kejì, Usman N, Usman N ló wà lára uniform bọ̀bọ̀ tí wọ́n fi handcuff sí tó fi hàn wá pé òun ló ṣe kúpa yẹn. Now, ẹni yẹn could be any name, it's not full, it could be any name. Now, ẹni tó fi hàn wáyé tó wọ uniform àtàwọn Gẹ̀ẹ́sì tó lọ́jọ́ kó tendency wà kò jẹ́ wípé so many years back, bóyá wọ́n ti lọ encounter ní operation kan tí wọ́n ti kú. So wọ́n wá fẹ́ lo orúkọ tó fẹ́ jọra wọn yẹn, wọ́n wá fẹ́ fi replace eléyìí tí yóò ẹsẹ̀ ṣẹlẹ̀. Tí wọ́n máa fún wa ní conference pé wọ́n ti dismiss ẹ̀ with that name, with that physique tá à ń rí. So tí ẹni tó wá yìnbọn bá padà wá lọ ṣiṣẹ́ ń bò mí, à ní fojú sí lára, because ojú ẹni tó fi hàn wá tó wọ uniform làwọn máa wá káàkiri. Ẹ lọ ví ojú bọ̀bọ̀ ẹni tó yìnbọn yẹn pẹ̀lú ọjọ́ ẹni tó fi hàn wá lórí social media yẹn, wọn ò jọra rárá àtọ̀, kò tiẹ̀ súnmọ́ ìyẹn tó yìnbọn. Ó ní pointed nose, ó ní long mouth, ó ní long head. Ẹ lọ wo ìtọ́ fi hàn wá lórí social media, white nose lórí now, white nose, white mouth, orí ẹ̀dẹ̀ sókè. Ṣùgbọ́n àwọn tó bá fi nu àmọ́ jẹ́ now. So that's the way police do operate. Bó ṣe operate ní ẹ̀mọ́ kan ní kí wọ́n á clear ìyẹn kọ́ wọn ọ̀jọ̀gbọ́n náà tó bá lọ wo kí ló dáa kọ́ wò kọ́ gbé.
Kán náà lè fòye gbé.
Ìyẹn ti lọ. Bẹ́ẹ̀ ni, ìyẹn ti lọ. Now, ẹ wá wo àwọn òṣèré, àwọn àgbààgbà òṣèré. Ṣe rí, àwọn máa sọ̀rọ̀ yìí, a máa tún sọ, àwọn máa sọ, kì í ṣe ní kì í ṣàná lẹ ti ń gbé ètò yìí wá sórí rédíò.
Tó bá yẹ pé àwọn people yìí láì pé wọ́n fẹ́ yí padà ni, ṣèbí wọ́n ń wo program? Ok, tá a bá bú wọn lórí program lẹ́ni tá a ṣépè fún wọn, kí ni ọ̀la tó mọ́ ẹni tó máa dìbò lórí ẹ̀?
Kíákíá. Kíákíá, ẹ ti gbọ́ èsì lọ́la.
That means pé wọ́n ń rí program yìí, wọ́n ń wò ó, ṣùgbọ́n ṣé lásìgbà tá a ti ń pè wọ́n sí àkíyèsí, ǹjẹ́ wọ́n yield to correction?
Láíláí.
Kò sí nǹkan tó kàn wọ́n wọ́n o. Now ẹ máa bú Nigerian government pé wọ́n dájú, ẹ máa bú kíní kan tó dájú. Ṣe bí ilé láti ń kẹ̀sọ́ ròde? Ṣé àwọn tí wọ́n lè ran àwọn aṣíwájú wọn lọ́wọ́ nínú industry, ṣérú ẹ̀ ló máa jẹ gómìnà state kan tó máa rántí aráàlú? Wọ́n dẹ̀ máa ní gọ́ọ̀mẹ̀ntì ò dáa, gọ́ọ̀mẹ̀ntì ò dáa. Ṣé táwọn náà bá débẹ̀, ṣé wọ́n á ṣe é rí? Problem Nàìjíríà kò ń ṣe at the top ló ti wá o, though àwọn tó ń darí wa náà ní lọ́wọ́ o, but major problem tá à ń face Nàìjíríà, láti grassroots ló ti ń wá. Àwa gan fúnra wa, ejò ni wá, àìláìdá ló pọ̀ jù nù wa. Tá bá fẹ́ lòmí l'opportunity àti jẹ́ ordinary councillor, ó máa sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn ni. Ọlọ́run àfikún kékeré dé lómi ò báyìí, even in an organisation tẹ́jọ́ wà, Ọlọ́run àkọ́ fẹ́ lómi nípò kékeré báyìí, ah, àwọn máa fìtìnà tí àwọn tó wà lábẹ́bẹ́ ni pé agbára ẹ̀ ló fi débẹ̀. Ṣé tí ẹni ẹ bá láǹfààní àti di president, ṣé kò lè máa bẹ́ẹ̀rù wa lẹ́yẹ kọ̀ọ̀kan? Kí ló wà nù kí ẹni group ṣẹ́rí ayé bàbá mẹ́nu bá ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ń gbà ẹ pé lady yẹn tó ṣe podcast tó fẹ́ fine, bó ṣe rí problem tí bàbá Ìjẹ̀ṣà nígbà tí case yẹn ṣẹlẹ̀, púpọ̀ náà àwọn àgbààgbà òṣèré Yorùbá náà wọ́n wà nù ẹni tí ó jẹ́ kí bàbá Ìjẹ̀ṣà ní sè lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Ṣebí APC la sọ pé tí ẹ bá ti kówó jẹ, tí ẹ bá wá join APC, all your sins are forgiven.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí Tinubu mọ nǹkan tó ń ṣe. Sacrifice Tinubu tó ti make láyé ẹ̀, kò tí ì sí any opposition party tó súnmọ́. Tinubu will impact in your life. Ó máa fi tèrè fún ọjọ́ iwájú ni o. Egbòrú lè kún la ṣe ń ṣoore o. Tinubu will pick you up from the scratch and make you somebody. Ṣé tó bá wá nídìí ẹ̀fẹ́ lọ́jọ́ iwájú, Alhaji, ṣé ẹ̀ ní sọ̀rọ̀ padà fún?
Ah, dandan ni o. Ṣé bóun náà ni Ìgbòho ń pariwo káàkiri yẹn sìn, tó tiẹ̀ jẹ́ pé oore the end ló ṣe fún un.
That's the only strategy tí bàbá yẹn máa ń lò. Tinubu will acquire so many grassroots. Ó máa múnú owó òlù, á waste ẹ̀ fún wọn láti become somebody. Ẹni àmọ̀rí ò bá pariwo kò kàn. But when it's time for you to deliver, ẹ gbàgbé. Gbogbo ẹ̀ bá wà pariwo pé Tinubu ò lè ní wèrè ní. Àwọn tó ń jẹ́nu ọlá Tinubu wọ́n á rí gẹ́gẹ́ bí èèyàn gidi ni o. And which is normal thing. Tó bá ṣe mí lóore, tó gbé mi dìde nínú ẹrọ̀fọ̀, gbogbo ara ló máa pariwo pé èèyàn burúkú ni ẹ lójú sọ̀dọ̀ mi, you are a good person because ìwọ ló sọ mí dé èèyàn.
Bẹ́ẹ̀ni.
So that's the only way tí bàbá yẹn fi operate tó dẹ̀ ń jẹ lọ. Now ìgbà tí Ìjẹ̀ṣà ní problem, kò sẹ́ni tó ní 100% assurance pé lóòótọ́ ni bàbá yẹn ṣe nǹkan tó ṣe. À ń wò pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, 50-50 ní kinní yẹn wà. Àfẹ́ tó máa gbẹ̀ṣẹ̀ inú film industry ló máa sọ pé 100% òun mọ̀ pé lóòótọ́ Ìjẹ̀ṣà ṣe kinní yẹn. Ó lakọ méjì ní apá kan fi sọ̀dọ̀ wọn Princess, apá kan fi sọ̀dọ̀ bàbá Ìjẹ̀ṣà, because tẹ́ bá bàbá Ìjẹ̀ṣà, ó máa rí wí. Tẹ́ bá bí àwọn team Princess náà, àwọn náà máa rí wí. Kò sẹ́ni tó sọ fún wa pé 100% máa yìí ló ṣe nǹkan tó ṣe yẹn. Now mo wá wo àwọn series of interview tí wọ́n lọ bá àwọn top top men nínú òṣèré, irú Latin, irú Alábí, irú Ẹlẹ́ṣọ̀ọ́, wọ́n lọ bá wọn. Even Jídé Kòsọ́kọ́, wọ́n lọ bá wọn. Bàbá Ọlọ́fà náà kọ́ lọ́n fẹ́ràn kẹ́ wọn. It's only bàbá Ọlọ́fà náà ló speak wisely.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ṣẹ̀ máa ń wà But lẹ́yìn ẹ̀ṣẹ̀, ìdáríjì náà dẹ̀ máa ń wà pé kí ló dé àwọn ìwà yarí kanlẹ̀ pé àwọn fẹ́ bàbá Ìjẹ̀ṣà kanlẹ̀ pé ṣé nǹkan mi wà ń bẹ̀ ni.
Tí wọ́n sun ẹkún gbà yẹn.
But ìgbà tó yẹn interview Ẹlẹ́ṣọ̀ọ́, Ẹlẹ́ṣọ̀ọ́ wọ̀ṣẹ̀ bàbá Ìjẹ̀ṣà dáhùn bẹ́ẹ̀ ni pé ó wà ń bẹ̀ nígbà tí bàbá Ìjẹ̀ṣà ń bá ọmọ yẹn sùn ni.
Ẹ ṣeun.
Wọ́n ń bèèrè lọ́wọ́ Ẹlẹ́ṣọ̀ọ́ pé kí ló lè rí sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tí ní bó ṣe ọmọ Yorùbá ní mìíràn, tẹ́ bá ní gbogbo àkàwé tó fi ń dá wọn lóhùn.
Àkàwé ọ̀rọ̀ Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni pé ó ti káwọn bá ṣe sàmọ́ ń bì kan rí tó ti ṣerú nǹkan báyẹn. Irú ìlẹ̀ máa ní pípọ́ rọra wọn lọ́wọ́. Ṣe rí ẹ̀tẹ́ awo òun lẹ̀rín ọ̀gbẹ̀rì. Ilé ayé yìí sákù ni. Tẹ́ni tó délé ńlá mọ̀ o. Kò sẹ́ni tó mọ̀ nǹkan tó ń bọ̀ lọ́la fóun o. Láàánú nǹkan kò sí láàánú nǹkan tó ní ìwẹ̀ sí o.
Bẹ́ẹ̀ni.
So ẹni bá rò pé òun ti tó tán lé ní ọlọ́mọ ẹ̀ka aládùnwò tó máa kọjá ẹ̀mí wa lọ́la.
Àmín, àmín, àmín.
Ẹni tó condemn lé ní, ó lè jẹ́ pé òun ló máa wà ń bẹ̀ fún ẹ lọ́la. That is life. But kọ́lọ̀ jẹ́ kí àwọn people yìí
Gbogbo nǹkan dẹ̀ kọ́ lówó. Ó lè wà jẹ́ pígbà tó bá fẹ́ ràn ẹ́ lọ́wọ́ gan-an, ó lè má jẹ́ ìṣòro tó máa ní ṣe pẹ̀lú owó.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni Alhaji, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó mú mi rántí ìgbà tí mo wà lọ́gbọ̀mọ̀ṣọ́, tí mò ń ṣiṣẹ́ ní feed me kan lọ́gbọ̀mọ̀ṣọ́. Ṣẹ́rọ̀ ọ̀gá mi yẹn, ó jẹ́ ẹni tó ní ìgbéraga gan. Bọ̀ èmi kò síbi tí mo dé àsọmọ ọgbọ́n ọmọ ìgboro, mo máa ń yùsùn mọ́ ọmọ sàbẹ sọjọ́ máa ń rò papọ̀. Ọjọ́ tí máa ní 100 naira, 200, àjọ máa ń fi mú fẹnu jáǹgbà yẹn dẹ́mọ̀. Irú kan báyẹn ẹ máa lérò lẹ́yìn.
Kò sí ìrùngbẹ́ lẹ́nu ẹ̀.
Now àwọn afẹ́ lọ deliver ọjà, ọ̀gá mi ló drive mọ́tò tó wá fẹ́ fi máa tó fẹ́ fi lọ distribute ọjà, kò wá ní ìwé ẹ̀ ti expire. Àwa ń wo àwọn road safety, àwọn VIO lọ́ọ̀kan báyìí níbi bàtà àṣàrò àwọn VIO níbi ṣe caretaker l'Ógbómọ̀ṣọ́. So ààrẹ àwọn VIO wájú, ọ̀gá mi wá sọ pé ó dà ká máa tán padà sẹ́yìn o. Mo ní, "Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?" Ó ní ìwé mọ́tò yìí kó ti expire, pé ọ̀ pípọ̀ dẹ́ àmà dà wọ́n láàmú ni. Mo ní, "Ọ̀gá, ẹ jẹ́ ká máa lọ," because mo ti rí àwọn méjì mẹ́ta náà VIO tẹ́ pé àjọ máa ń wà lábẹ́tẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀lẹ̀.
Inú ayé bọ̀bọ̀ dùn pé awúráwo.
So Ọ̀gá, ẹ má wọlé, ẹ jẹ́ ká máa lọ. So nígbà tá a débẹ̀ tí wọ́n ti dá mọ́tò dúró, ẹni tó wá béèrè pàtíkúlà ọkọ̀, èmi àti àjọ sí àmì òmù àmọ́ra tọ́ka sí blame pé òun náà sọ fún mi pé ká tọ̀ padà o. Ìkọ́nu wọn tọ́jọ́ wọn lábẹ́tọ̀ wá gbọ́ ohùn mi, àwọn òkè ṣó ohùn jọra náà bó ṣe tọ̀ wọn bá kọ́ mi, ah, díwà, torí díwà díwà ló máa ń pè mí ń gbòòrò gbà ẹ̀. Ah, díwà, kí ló ń ṣẹlẹ̀? Ah, ọ̀gá mi lélẹ́yìí o. Ah, aláyé aláyé, jẹ́ kọ́ mọ́ àwọn ọmọ ayé lélẹ́yìí báyìí jẹ́ lọ́jọ́ yẹn nìyẹn o. Ìjọ yẹn lọ̀gá mi respect mi pé ìwọ tí máa ń rò pé òjá mọ̀ nǹkan kan, just ordinary pé òfin mímọ̀ sọ̀rọ̀. Wọ́n sọ fún mi pé, ọ̀gá, gbogbo nǹkan kọ́ ni owó.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan kọ́ ni owó. So èmi ṣiṣẹ́ lọ́ńdà yín, ẹ̀rí mi gẹ́gẹ́ bíi pé mi ò jámọ̀ nǹkan kan, but ní wákàtí tá a wà yìí, èmi ni mo gbà yín nínú mess. So that is life. A lè máa downgrade ara wa every time pé léyìí ò lè ṣe kankan fún mi.
Bẹ́ẹ̀ ni.
So àjọ wúlò fúnra wa nìkan kọ́ ló jẹ́ kí wọ́n gbọ́, kọ́ ló yẹ kó gbà, because ẹni tó wà ní peak lénìí, ó máa ṣe dàgbàdà arúgbó lọ́la o. Àdẹ̀mọ ohun tó máa padà gbẹ̀yìn arúgbó wa. Ṣe báyìí ká máa tọ́ra wa láyè pé mo ti lówó tán, arúgbó mi. Ọlọ́run nìkan ló ní déédéé o. N tó máa ṣẹlẹ̀ sẹ́dá lọ́la, nobody knows. But tó bá ṣe lólé ayé ẹ ní time tó wà yìí, tó bá lọ́jọ́ wájú, tó bá tẹ̀ kú díẹ̀ káàtó, àwọn tó ti ràn lọ́wọ́, tó ti gbé lọ́wọ́ sókè, wọ́n á bójú wẹ̀yìn. Bọ́ọ̀ tiẹ̀ lè fún ẹ 100% support, wọ́n á sì rí i pé yes, wọ́n kópa díẹ̀ fún un. Ìyẹn tí wọ́n nìyẹn. Tí wọ́n rí ti Lateef tó bímọ tó akíkú ewu ọmọ, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé agbóhùnyà agbóhùn ọmọ, bàbá náà dẹ̀ wà láyé. So ẹni bá wá ń sọ wípé irọ́ ló ń pa òbí mọ ọ̀hún báwọn rọ̀ bá yẹn fa nǹkan pọ̀ sí Lateef tẹ̀ ní láti response to any propaganda pé kí ni ṣebí wọ́n ti bímọ ẹ̀hẹ́ ń tó tọrọ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti fún ẹ. Ẹni tó bá ń gbérúmọ̀ káàkiri, ó ń promote page tiẹ̀ ní. That is iṣẹ́ àwọn blogger nìyẹn. Wọ́n á máa fi òkú ọ̀rọ̀ máa wá òótọ́ ọ̀rọ̀ ni kọ́ lè máa promote page wọn. The more you argue on their platform, the more you argue on their comment, làwọn ṣe ní view lọ ṣe ní. So nǹkan tó ń wá nìkí pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. So wọ́n máa fòkú ọ̀rọ̀ máa fi wá láàyè lọ́wọ́ anybody ni. So Lateef Olúdà ti wọ anybody ẹ̀, Ọlọ́run ti yà ẹ́ lẹ́nu. Ẹyọ kan ló ń wá, Ọlọ́run ti fún ẹ mẹ́ta. So o báwo a sọ pé bí láti tẹ̀ ẹ̀ tó ti ń wọ́ ọmọ ibù ẹ pé o wá bímọ yẹn gan pé láti tẹ̀ ló ti ń bímọ, o lè bí ju mẹ́ta náà lọ.
Àbí kò jẹ́ ẹni tí tó mẹ́ta láàrin ọdún 5.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ́ mo ṣe máa rí yàn ló ti ń bímọ tó lè bí mẹ́ta lẹ́yìn, kò tí lè bí mẹ́ta. So Ọlọ́run dẹ̀ yẹn lẹ́nu pé yẹ òun dé nìyẹn. So kó má wo ariwo ọjà, ìwọ àti ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń live life yín, kó dẹ̀ má wo side talk, kó má wo comparison. So bí wọn àti àwọn ìtìjọ́ ń bára wọn bọ̀ tí social media ò tí ì ráyè láti wà nínú marriage wọn, kó máa maintain yẹn lọ bẹ́ẹ̀, because ilé ayé yìí, ẹni tí tiẹ̀ ti bàjẹ́ tó ń wá ẹni kúnra ni o. Most especially àárín àwọn obìnrin ló wà. Obìnrin tí marriage yẹn ń dán mọ́rán, tó lọ́rẹ̀ẹ́ tí marriage yẹn ò stable, èyí tí marriage yẹn ò stable yẹn, ọgbọ́n àti ibà tiẹ̀ jẹ́ kọ́ńtà lè dàgbà dàbí mo ṣe dà. Àwọn wrong advice la máa fún ẹ, tá máa jọ mú advice gidi. So mo rọ bí n pé àbí bí n pé dẹ̀ lórúkọ àbí mọ́ bí n pé lórúkọ ẹ̀, bó ti ṣe keep orí ara ẹ̀ straight from the beginning, kó continue. There is no perfect marriage, there is no 100% marriage. We are all manager and manage ara wa ni. So tọkọ bá ṣe and something in marriage, alájẹ má bínú pé mo ń gbàtà gbogbo, something is in marriage.
À ń gbádùn yín.
Tí ìyàwó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó fọ́kọ, ọkọ ò ní ìdá tí máa pe family tiẹ̀ láti máa rojọ́ ìyàwó ẹ̀ fún. Ṣé nǹkan tí mo sọ tó yé yín?
Ó yé wa.
Ẹ kí n fúnra mi ṣàpèjúwe now, bí mo ṣe marry sí, kí ìyàwó mi wá ṣẹ̀ mí, kí n máa wá pe family mi pé ẹ̀gbọ́n àbí mọ̀mísí, nǹkan báyìí ni ìyàwó mi ṣe fún mi.
Ẹ ti ń fi ọwọ́ ara yín, ẹ ti ń fọwọ́ ara yín dalẹ̀ ara yín rú.
Succumb kí orí ẹ̀ straight, ẹ̀ torí ẹ̀ straight, ẹ mọ̀ pé ẹ̀yin ti gbà ẹ̀ mọ́ra padà bọ̀.
Nígbà tẹ́ ẹ fọwọ́ ara yín dalẹ̀ rú
Àwọn ẹbí tẹ ẹrú tó ìyàwó yín fún yẹn, wọ́n á máa fojú yẹn àtijọ́ yẹn, wọ́n máa fi wò ìyàwó yín, kò ní ní ìmọ̀ lójú wọn, kò ní mọ̀ ṣe mọ́ lójú wọn. Wọ́n dẹ̀ ní mọ̀ pé ẹ̀yin ti padà settle nulẹ̀. So whatever may happen in both marriage, tí ẹ bá ti lè yanjú ẹ̀ láàrin ara yín, ẹ wá means àti ṣe. Kì í ṣe pé kí ọkọ máa wá pé family ara ẹ̀ pé ìyàwó mi ṣe báyìí. Ó máa ń ta obìnrin yẹn, ó máa ń ta obìnrin yẹn síta ní ẹgbẹ́ obìnrin yẹn ò ní ní value mọ́. And from there, ó lè yẹ kó lady yẹn kó change attitude àbí kó wà depressed, kí nǹkan míì máa ṣẹlẹ̀ ní family.
Kó máa ṣẹlẹ̀ ní family.
So advice mi fún Lateef nìyẹn as ọkùnrin: whatever tó bá ṣẹlẹ̀ ẹnu ilé, you find a way to handle it as a man. Then fún ìyàwó ẹ̀ náà, kó má máa gbọ́ side talk látọ̀dọ̀ wọn celebrity ẹ̀ ara ìtọ́jú obìnrin táyé wọn ti rún, because sábà ní ká máa ka àwọn celebrity obìnrin ní ìsìn, 85% nínú wọn, ayé
ayé wọn ti rún.
Screen àti rí wọn tó ń glow lábẹ́ ẹnu, ayé wọn ti jóná. And irú wọn yẹn, wọn ní rírú mọ́ bí ń pé àbí débi ń pé yẹn, kí inú wọn máa dùn bọ̀, wọ́n á máa ṣojú ayé bọ̀. Àmọ́ tó máa ba tiẹ̀ náà jẹ́ ni wọ́n á máa fún un luxury life tó máa ba ilé ẹ̀ jẹ́ tí kò ní fẹ́ bọ̀ ọkọ ẹ̀. Àmọ́ la máa fún un tó máa fi dìdà bí mo ṣe dà. So kóun náà apply 99% intelligence àti ìyàwó, kó maintain life ẹ̀. So tèmi ni Aláàjì, mo wí ìnáwó dúró, ẹ ṣé gan, máa bí tó bọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ̀rí pé lẹ́gbàá àgbà sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀.
Ilẹ̀ sì kún.
Ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí.
Ẹ sì ti kọrin yẹn náà bẹ̀rẹ̀.
Ìyá àbúrò pé ewu.
Mo rí pé ẹ ti kọ orin yẹn náà, ẹ ti kọ níbẹ̀rẹ̀.
Mo ti kọrin bí ẹ̀mẹ́fà lónìí, bó ti jẹ́ pé ẹ fẹ́ jẹ́ n kọrin, mo kọ́ lẹ́ẹ̀mẹ́fà.
Bóyá tí ó fa tí ò jẹ́ ó jọ mí lójú ni pé
pé
ẹ̀ẹ̀kan ni mo ní ẹ̀kọ́.
Rárá, ẹ tiẹ̀ ní ẹni pé tí màá kọ, mo ní nkọrin torí pé ó wù yìí kí n kéwì kí n sì mí wì ké.
Ewì yẹn ló á tèmi lọ́rùn.
Ìwà bẹ̀ wì ké, Alájì.
Ẹ bá sì fẹ́ jẹ́nu mi ó dùn, mo fẹ́ kẹ́ ẹ kéwì.
Alájì, mo jẹ́ ń tẹ́.
Ajẹ́pà àná ẹ̀tẹ́.
Àmì.
Ntẹ́ bá ti yá àmọ́ ṣe náà ni ẹ máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ẹ rí sí ọ̀rọ̀ tí ẹlẹ́gbàgbà sọ yẹn?
Gbogbo ẹ̀ náà láti kójọ lẹ́ẹ̀kan, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ Lateef àti Mobímpé.
Mo rí pé ẹ ti tọ́ gbogbo aspect yẹn náà lẹ ti touch.
Ẹ̀kọ́ pọ̀ ń bẹ.
Ẹ̀kọ́ pọ̀ ń bẹ, ọ̀rọ̀ dẹ̀ pọ̀ ń bẹ.
Torí Ọlọ́run fẹ́ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ọbẹ̀ ni ó ṣe fún ọlọ́mọ kan láti bí.
Ok.
Ẹ̀kọ́ inú ẹ̀ lọ́lọ́run fẹ́ ká fàyọ.
Torí pé Ọlọ́run fẹ́ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni ó ṣe fún wọn ní ìbejì láti bí.
Ó tún sọ, ó mọ̀ọ́mọ̀ sọ di mẹ́ta.
Mẹ́ta. Pé òun fún ọlọ́mọ mẹ́ta làǹtìlanti ọ̀tọ̀ọ̀tọ̀.
Làǹtìlanti bíi Làtí.
Bí ọ̀tẹ̀ sọ lẹ́ẹ̀kan yìí pé tọ́jẹ́ pé gbàtà márì náà bímọ, wọn àti lè bí ju mẹ́ta bí méjì yẹn náà bí.
Làtífù orúkọ bàbá ẹ̀. Kò gbọ́dọ̀ tí ju méjì náà lọ.
Ẹ wá wọ́n tọ́lọ̀ fún wọn.
Ọlọ́run àrùkò òkè ẹgbà àwọn kan ní ibi IVF ni wọn bá ṣe DMM.
Ìyẹn ló fi ní pé ká má máa kan ojú, ká má máa kanjú mọ́. Ọlọ́run ò kanjú.
Wọn bá ṣe DMM. Hello.
Káàsán.
Mr. Azeez Ọláwálé láti Èkó.
Ẹ káàsán.
Nẹ́tíwọ̀kì yẹn.
Nẹ́tíwọ̀kì yẹn ló máa jẹ́. Àti ń gbọ́ yín báyìí, ó ti clear dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wà lókè. Ẹ ra sà. Mr. Adi.
Mr. Azeez Ọláwálé láti Èkó.
Mr. Azeez Ọláwálé láti
Ọ̀rẹ́ yín.
Kí tí àdúnẹ?
Prediction Tinubu.
Wọ́n bù. Nẹ́tíwọ̀kì yẹn.
Nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ wọn yẹn náà, nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ wọn yẹn.
Ṣé bá Jake?
Akéyín akéyín.
Ọ̀rọ̀ mi lẹ́nà. Ẹ tí àdùn.
Àwa kọ́lá mú nẹ́tíwọ̀kì yín dání.
Nẹ́tíwọ̀kì náà ń bi léèrè.
Ọ̀dà.
Their grandma like it. Ẹ o ti clear sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ra sà, ẹ kúrò lẹ.
Àwa nìyí.
Ìmọ̀ tó wá ń ṣe network mi lẹ́yìn jẹ́ mẹ́ta yìí ní bá ti fẹ́ kọ̀ tó ń ṣe yánmayànmá.
Òun ni.
Anyway.
Nẹ́tíwọ̀kì yẹn ni.
Ìsáré já sí. Ẹ mo kí gbogbo àwọn ìyá wa lọ́límọ̀ mi, new grandma, old grandma and the latest grandma and their brothers. Mo kí anybody.
Ẹ ṣeun. Gbogbo ló ń kí yín.
Yẹ kí ẹ tán pè tán sí. DJ bá J máa gbádùn mi ibi tó bá wà, mo mọ̀ pé lẹ́ẹ̀rẹ́ ni ayé bọ̀bọ̀ báwo làdúgbò bẹ́ẹ̀.
Àdúgbò yẹn ó dùn, ó dùn, àdúgbò lọ́wọ́. A kò ní tuntun.
Èyí tó kàn ń dà lájì láàmú. Mo rí tẹ́ ń dà lájì láàmú lára ayé bọ̀bọ̀ nínú Ọlọ́run.
Ìyìn dà lájì láàmú.
Ìdàlámù ńlá ni, ìdàlámù ńlá ni.
Àwọn ìbejì sọnù. Kí n sáré dá sí tòṣà kí n tó kí nẹ́tíwọ̀kì tó ń wò mí ege. Kẹ́rí gbogbo ètò tá a ti ń sílẹ̀ tí ń gbé aláìjọ tí mo ń tà láti wọlé sí. Kò sí èyí tí ò dá ń bẹ̀. Bọ́ mi fẹ́ lọ ẹ̀yìn níwájú láàmú àlọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Tẹ̀lé ìjọba àti orí ọ̀rọ̀ olóbùkún ọmọ òfò tó lọ yìnbọn bá tó lọ fi kàn yìnbọn
Ọmọ òfò náà sì ni ó kọ ẹ̀ náà nìyẹn.
Tó lọ fìbọn pa ọmọ ọlọ́mọ yẹn. Ayé yẹn kò dáa mọ́ ná. Yóò sì máa ba ọlọ́run tó bá yẹ kó tọ́ wọn ti dismiss ẹ, Ọlọ́run níjẹ́ ọgbọ́n bẹ́ẹ̀. Mo mọ̀ pé bẹ́ẹ̀ yẹn gbà lọ ẹ̀wọ̀n, wọn kàn lè dismiss ẹ̀ lásán. Ìyẹn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run púpọ̀. Jẹ́rẹ̀ rí àwọn ọlọ́pàá dẹ̀ níyì, ọlọ́pàá àwọn fúnra ara wọn, wọ́n ba yé ara wọn, wọ́n ba ara wọn lórúkọ jẹ́. Ẹ dákun, kí ni bọ́ọ̀ yẹn ẹni tẹ́ ti jáńkọ̀pù sí lọ́wọ́ rẹ̀ di?
Wọ́n so okùn mọ́ lọ́wọ́ ni o.
Gan o.
Okùn náà so mọ́ lọ́wọ́ lẹ́yìn.
Tí ẹ bá yẹ pé àwọn gangan ok.
Kéèyàn sokùn mọ́ yẹn lọ́wọ́.
Àsọ ìyá mi káwọn family disease yẹn kọ́ má bínú pé mo tẹ assumption gẹ́gẹ́ bí ọlọ́pàá ti ń sọ ọ́ sí pé píkà ni píkà tèmi àlẹ́gẹ́lẹ́ píkà ni. Yorùbá ní ẹni tó gbépo lọ́jà kò dàbí ẹni tí ó gbà fún, ṣùgbọ́n ẹni tó gbépo lọ́jà á kọ́kọ́ mọ̀ ọ̀nà náà pé ẹni tó lọ gbà fún gbà fún lóòótọ́, but bọ̀bọ́ olórí burúkú yẹn, ó mọ̀ pa ẹ̀ ní. Ẹnu ọ̀bẹ yẹn, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ àwọn tó ṣe fídíò wọn, lára wọn náà làwọn tó ṣe fídíò yẹn, wọn lọ́lọ́pàá náà ni. Bọ́ ọlọ́pàá bọ́.
Wọ́n níwà ènìyàn Ọlọ́run dẹ̀ ti mú báyìí lọ. Uncle Abdulateef, mo bá wọn yọ̀, mo bá wọn dúpẹ́. Tí ẹ dẹ̀ rí tí wọ́n bá wọ́n máa gbọ́ ná, bí wọn ò dẹ̀ gbọ́, àwọn èèyàn sọ fún wọn torí tá a bá fẹ́ máa tara wa lókù kh ó kù ní prógráàmù o. Bí wèrè gan bá dẹ̀ wà ń bẹ̀, yóò gbọ́ ni, yóò dẹ̀ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Torí àwọn kan kọ̀ọ̀kan máa ń bẹ tí máa kàn rí wọn kọ́ọ̀tì ní TikTok or Facebook, máa ní à ṣé program tálájì fẹ̀mí Ọlọ́run ṣe lẹ́yìn kọ́ọ̀tì báyìí. Ẹlòmíà sọ, ẹlòmíà nígbà tí irú wa ìtẹ́lẹ̀ bá ìtẹ́lẹ̀ yẹn pa kan máa àwa ní data boy fún yín báyìí, ó dẹ̀ tẹ́ wà lọ́rùn, àwa dẹ̀ gbàgbé. Ẹ̀yin tẹ̀ ń kọ́ tiẹ̀ kọ́ tiẹ̀ o. Mr Azeez Ọláwálé látẹ̀kọ́ ni data ó pè kí wọ́n yìí jẹ́ data boy irú yín dan data boy irú yín. Tí ọba tẹ́ wọn lọ́rùn tí wọ́n kú, àìgbàfọ́lọ́run ní fìyà jẹ púpọ̀ àwọn ẹ̀yẹ wa náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́, ẹ̀wù ẹjọ́ tádájọ́ náà tún dá o. Ẹjọ́ yìí ò ní kókó, ẹjọ́ tó dá ò ní kókó, wọ́n dẹ̀ jubilate, wọ́n sì mọ̀ pé ẹjọ́ yìí ò ní kókó. Ẹ̀ ló sà.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Kẹ́ni bá fáwọn olórí wọn. Ẹjọ́ yìí ò ní kókó, ẹ má jà tara wa jẹ́ o. Àwọn ẹ̀rẹ́ tún jubilate, àwọn àìgbẹ́ kan jubilate. Tara fẹ́ gbàgbọ́ nu. Bọ̀ wọ́n fẹ́ fi dàrí àwọn tí ó dìbò fún wọn rú. Kẹ́ni tí wọ́n fẹ́ kó wọlé ó lè wọlé, ìyẹn tiwọn. Alhaji Adédìméjì olórí burúkú kan, ó tún kọ sábẹ́ kọ́mẹ̀ntì kan níbi wọ́n fi ń sọ orí ibú ọ̀rọ̀ wọn. Àlọ́ tún ní ẹ̀ kíní kan ni wọ́n ṣe ni mi fẹ́ sọ. Òkè kó wá sí mi pé kíní yẹn náà ni wọ́n ṣe. When I had a ara mi wá fẹ́ fi ṣàkàwé mi. Mo lọ fún clinic, mo lọ fún clinic ní Lagos State Teaching Hospital LUTH ní Gbóbi. Mo mention orúkọ wọn, but mi ní mention orúkọ professor yẹn, ṣe professor of neurologist. Ìgbà tó rí kàn nígbà mi, ó òun fúnra ló sọ mí pé à ọ̀kọ́ tí òun bá mi apply fún IVF. Mo ní nídìí ẹ̀ because I know the meaning. Mo ní mi nídìí ẹ̀. Àwọn ní why you can do this now? Mo ní yes, I know. Mẹ́ta ti wà nílẹ̀ tẹ́ bá mọ̀ pé fẹ́ ṣàánú mi ní kẹ́ ṣàánú mi. Ó ní ọ̀nà ó ní yes, Ọlọ́run kẹyìn. Ẹ wo, ok, téèyàn bá wá, téèyàn wá ní ẹsẹ̀ tó lápá tó ní kinní kan, tó bá wá nírú condition tí ó tètè tọ́lọ́wọ̀n ètè dá lóhùn, Aláàjì tó dẹ̀ wá, kí ni onírò tán kó ṣe?
Bẹ́ẹ̀ni, kò síbi tí ò ní wá dé, á fowó wa.
But Nàìjíríà, wọ́n máa ń believe pé àwọn nǹkan kan medically or no medically, téèyàn bá ti ṣe nígbà tó ẹ pé because the orientation is worst. So àti mo bí n pé o àtàlàmùjẹjẹ alájà bílẹ̀ fún ẹ bàbá bàbá ò ní fi because òun ló fà làwọn ẹlòmíràn náà fi decide báwọn fídíò tí ò yẹ ká rí ń ta káwọn jù síta bọ̀ àwọn mọ̀ra wọn, àwọn yẹn bí tí mo tún yà sí yẹn, wọ́n mọ̀ra wọn. Because tó o bá ṣépè fún yẹn tí èdè pé Nàìjíríà rí bó ṣe rí, ó ṣe decide pé àwọn fídíò kan àbọ̀rọ̀ kan tí ò yẹ kó sọ, wàá dẹ̀ sọ. Tọ́lọ́pàá bá wá ń wá wọn kí àbí tó yẹ pé àwọn olórí olórí burúkú ta ní tó ń pera wọn láwọn fẹ́ dìbò, àwọn fẹ́ ṣe gbá ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní máa misbehave, àwa ní láti máa bú wọn. Because wọ́n ti rí wa tán náà, wọ́n ti rí wa tán. Báwo ni ẹni ẹlẹ́ni pẹ̀lú lẹ́fù wọn yẹn, báwo ni wọ́n ti máa bímọ tẹ́tù máa bu ẹnu àtẹ́lù wọn? N ò rọ́mọ bí ẹ̀bọ ẹnu àtẹ́lù wọn, wọn rọ́mọ bí ẹ̀bọ ẹnu àtẹ́lù wọn. There was a time ẹnìkan wà mí bọ̀ wá, mo wá ní wa tó bá ti dé àdúgbò bá ti dé street wa o, béèrè máa tó ń lo electric wheelchair, tó ń lo wheelchair o. Ó ní à, mo ní tó o bá mọ̀ pé o fẹ́ tètè rí mi o, bọ̀tọ̀ á mọ̀ pé o fẹ́ tètè rí mi, ìwọ ló wá mọ̀ ń gbà o. Àwọn olórúkọ yín, ó ní ẹ òun máa dárúkọ yín à, mo ní òkè o.
Ó máa pẹ́.
Màá dárúkọ mi, wọ́n á dẹ̀ máa dà ó bá pè mí, mo ní ṣe bí mo sọ báyìí báyìí, àní ò béèrè báyìí, tó bá ti béèrè kódà ọmọ kékeré wọn á mú ẹ dọ́dọ̀ mi. Òkè wọ́n wá dé àìdí tí wọ́n wá jọ wá ní ẹ̀gbọ́n ẹ̀fọ́ ni o. Mo ní kí ló ṣẹlẹ̀? Àkọlẹ̀ wá nípa máa béèrè tàbá sọ pé ẹni tó ń lo ẹ̀ wí tó ń lo ná. Ó ní kódà báwọn ṣe béèrè báyìí ní àpèjà number one something. Mo ní tò, mo ní gbà tẹ bá mi ń sí ń bolẹ̀ tí bá mi àwọn olórí wíìchì ẹni. Mo ní sẹ́ kí n máa wá tàn yín ni. À èwo ní ká má nígbà tẹ́lẹ̀ kó má gbà pàmò náà. Ṣé tí ẹ bá sẹ́yìn, ṣé mo rówó ra bátìrì sí wíìchì ọ̀hún gbà táwọn wèrè tó rà fún mi rà fún mi? Ṣèbọ̀ owó tẹ fún mi ni mo fi ra bátìrì mi. Ẹ but tó bá tí yẹn bá ń sọ fẹ́ lómi tó bá comment, tó wá tágò comment yẹn tàbí wá sọ fún pé no, it's not like this, báyìí ló ṣe rí. Àwọn tẹ̀ ń bú yìí, wọ́n ń sànù yìí, àwọn ni wọ́n ń jẹ́ kẹ́ máa ránu gan gbàṣẹ́, because ìmọ̀ ẹ má wo ẹ wò bá ṣe ń sọ̀rọ̀ yìí, olórí burúkú wọn, wọ́n máa mú lára advice yín o.
Wọ́n máa mú bẹ̀.
Àwọn bẹ̀ tẹ bá lẹ́nu mi wá, ok, ẹni tí tó àbá súnà máa gbọ́, mo wà kódà mo wà lára top fans yẹn bọ́n o lè má morúkọ mi tó mi bá ẹ tí mo fi fọ́ọ̀lù rẹ̀ máa gbọ́ dáadáa o. Ṣebí ń jọ́ tó kọ́kọ́ tákùn yìí, ṣe báwa la kọ́, èmi ni mo kọ́ chat ẹ̀ pé sọ ọmọ tó ń ṣe sá. Èèyàn ń gba ẹni mọ́ rẹ̀ báyẹ̀ rẹ̀ òṣèré ní bá ọdẹ tó ń sọ pé ẹnìkan ọmọ onírédíò kan ń Ghana, mo ní wèrè ṣe yín. Ọmọ onírédíò ń Ghana kò bá yẹ pé o tètè lọ bá kó tó bẹ̀rẹ̀ sí máa ju ọ́díò síta tó lè rí báyìí. Aláàjì wọ́n á padà ṣe láti bí ọ̀sẹ̀ kan sí ẹni a ní ó ṣe tó kódà àwọn wà lára àwọn tó tún máa táàgì Sowore lẹ́yìn tó ṣẹ́ tó rí lìsì lánàá tó ní ó bẹ̀ wá ní oní ẹ bá ń táàgì Sowore. Màá ní mo dé bá táàgì ẹ̀.
Ó ti fẹnu já wáyà.
Because mo mọ̀ yìí pé ìmọ̀ rẹ̀ tẹ́ fún òun lè fi ṣe tágídí òwò tó padà tẹ̀lé ẹ̀ kọ́ wá tètè tẹ̀lé lẹ́rọ̀. Ṣerú yín ò ní ṣerú yín fẹ́ pe Aláàjì Òṣùpá pé tọ̀ ó sì rí bó ṣe rí o. Ṣé ń gbà tí gbogbo ẹ̀ dàrú gbùrùgbùrùgbùrù táwọn èèyàn gbogbo orí yín báyìí tẹ kẹnu bò pé olóyè ẹ ní sùúrù, tọmọ wa bá tiẹ̀ wọlé gbogbo wàhálà tó wà lẹ́yìn ó kúrò. Ẹ dákun gbà tó lóye èèyàn Olóyè Sunday Igboho tí wọ́n dẹ̀ ra fọmọ ọ̀dọ́ tí wọ́n fi ṣe lóòótọ́ gbọ́dọ̀ gbẹ̀yìn sísìn. Wọ́n àwọn èèyàn wa olóòótọ́ ìlú òun nìkan lù.
Ìkàlù.
Alhaji Abdul Adedimeji, mo wí pé ẹ máa ronú ẹ kankan kò kódà àwọn tí ẹlòmíì gan tí wọ́n á bẹ yín gan pé ọgbọ́n ò lè dá sí tẹ bá ẹ ṣàánú wọn, ẹ má rò pé olórí gbogbo wọn náà wà lára àwọn tó sọ̀rọ̀ àwọn wèrè tí wọ́n ń sọ káàkiri sìn. Ṣebí ńgbà tẹ ẹni tí wọ́n rí sí fídíò rẹ̀ tó ló wọ́n para ẹ̀, ṣebí olórí burúkú wọn náà wọ́n tún sọ fún wa pé ká má bu mọ́, ká má ṣe kíní mọ́. Èwo ìrì Aláàjì ibi ni mo fẹ́ fi gúnlẹ̀ sí nìyẹn. Ẹ̀yin lẹ rìlíìsì fídíò, ẹ̀yin ló tún ní ó fẹ́ parẹ́, ká má jẹ́ ọ para rẹ̀ kẹ́ tó rìlíìsì fídíò, ẹ̀yin lẹ tún níjọba gbẹ́mọ̀ ẹ̀dákẹ́, ẹ̀yin ní kíní rẹ̀ lọ́wọ́. Tẹ́lẹ̀ pé àwọn celebrity Nàìjíríà àtàwọn àwa data boy irú yìí lèmi o, kì í sàwọn wèrè tí ò lọ́pọlọ dáadáa yẹn o. Ṣé pé ìka lọ́pọ̀ nínú wa, ìka gidi lọ́pọ̀ jù nínú. So gbogbo bá jẹ́ iye bá jẹ́ máa gbọ́ mi dáadáa, ó dé láyọ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Ayé bọ̀bọ̀.
Bàbá.
Ẹ̀kọ́ àdúgbò alájí program wa ti ń bọ̀ lọ́lẹ́ program wa mo lè tiẹ̀ mọ̀ pé mo ti wọ́nà alájí dẹ̀ ti kàn ti wọ́nà ìgbọ́n ti gbà correction láàrin yẹn pé kí màmá ẹ màmá aláàánú mi yẹn ẹ kíkọ ẹ̀ sápò yín tẹ bá wà nulẹ̀.
Wọ́n ti gba correction.
Tẹ bá ti débí. Wọ́n ti dàgbà tó tọ́jú wa lórí o, tí wọ́n tún ní kéyìn lọ́wọ́ jù wá lọ tọ́lọ́ ń kẹ́ wọn. Ṣé báwọn la sọ pé àfẹ́ yẹn wọ́n dẹ̀ ti ṣe wọ́n ti ra wọ kọ́nà ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ àwọn bíbá bẹ̀ mí wọ́n máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ káàkiri, wọ́n rò borí àwọn pé. So àlọ́ ni màmá kò ní bàjẹ́ fún yín àti gbogbo ẹ̀yin màmá wa náà lórí ètò.
Àmín, àmín, àmín.
Ẹ̀sẹ̀ ẹ̀kọ́ àdó ti program ọjọ́ ẹ ṣàánú wa. Àwa gan-an ìhun tọ́lọ́ bá fún alágbára á gbìyànjú.
Ọlọ́run ó ṣe.
Torí èyí ọgbọ́dọ̀ ní nǹkan gidi. Bó tẹ̀ ti pẹ́ lè fẹ́ yarí bọ̀, àwọn apá lè mọ kọ́nà ta lè gbégbá tọ́lọ́run fi di ọwọ́. So Ọlọ́run á máa fún yín sí ta.
Àmín, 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 àmín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀.
Tó orí ọ̀fẹ́ tí Mr. Ọláwálé sọ yẹn la fi máa sọ fáwọn fans wa pé ẹ má gbàgbé program wa ní tá a fẹ́ ṣe yìí o. A dẹ̀ fẹ́ kí a fẹ́ kẹ́ fi àláàtì yà wá lẹ́nu ayé ṣe pa lọ́bì kan lọ́la.
Bẹ́ẹ̀ni.
Àfi ká rí ìyanu ọlọ́gbà kó tó dọ̀la yẹn.
Ìyanu á ṣẹlẹ̀.
Ẹ̀yin fans wa, ẹ kàn jẹ́ ká láti kàn wọlé gbì. Ah, èwo lélẹ́yìí báyìí báyìí báyìí. Àfi kọ́ lọ́n jí ó ṣẹlẹ̀.
Á ṣẹlẹ̀ lágbára.
Ẹ já máa lọ ká lọ máa prepare fún abala kejì.
À ń lọ, À ń bọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣeun o.
Ẹ sọ fún báyìí gbẹ̀gbẹ̀ ló kọ yín.
Ire Kàbìtì ayé gbẹ̀ngbẹ̀ lọkọ̀ mi. À ń padà bọ̀.
Ìpè sọnù lẹ pé sáfi yín lọ́rùn lẹ̀.
Rárá, yìí sọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ wa, ìpolówó wa náà la fi máa káàdì ètò ńlẹ̀. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.